Mo fẹ́ o, aya rere o, ni mo tọrọ. Aya rere o, ni mo fẹ́ o, aya rere o, ni mo tọrọ. Oníwà tútù bí àdàbà ni mo fẹ́ o. Aya tí kò ní fọ̀bẹ́yìn jẹ mí níṣu ni mo tọrọ. Mo ló níwà tútù bí àdàbà, obìnrin mo fẹ́. Aya tí kò ní fọ ìyàwó tí ó fẹ́ mi dénúdénú, tí kò ní fẹ́ mi nítorí owó. Ìyàwó tí ó fẹ́ mi dénúdénú, tí kò ní fẹ́ mi nítorí ọlá. Òun mo tọrọ, òun mo tọrọ, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ẹ bá mi wá, ẹ bá mi wá, ẹ bá mi wá, alálùbáríkà aya. Alálùbáríkà obìnrin ni mo fẹ́. Ẹ bá mi wá, alálùbáríkà aya. Alálùbáríkà aya, ẹ bá mi wá. Egun láti inú egun mi, iṣan láti inú iṣan ara mi. Ìfẹ́ tí ó fẹ́ mi dénúdénú, obìnrin ni mo fẹ́. Alóbìnrin tí kò ní gbé mi lẹ́mìí gbóná, yeah. Obìnrin tí kò ní fọ̀bẹ̀yìn jẹ mí níṣu. Obìnrin tí ó bá mi kalẹ̀, aya rere. Obìnrin onítẹ̀lọ́rùn, Èdùmàrè dákun jẹ́ n rí. Òun ni mo fẹ́ o, òun ni mo tọrọ. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ni mo bèrè o. Mo láya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ni mo fẹ́, yeah. Tí kò ní fojú ìfẹ́ gúngi.
A ní kí ló fẹ́ mu? O kò lóò mú nǹkan kan. Ká ṣe é lálejò, òní ká má ṣe kò yọra wa lẹ́nu.
Ẹ daddy, mo wà okay. Ẹ ṣé gan sir. Yes sir.
Ìyàwó mi máa tó dé.
Ó dà sir.
Máa tó dé. Tó bá jẹ́ òun náà ló gbé jáde, jẹ́jẹ́jẹ́jẹ́ ni. Tó bá jẹ́ èmi ló gbé jáde, ló mọ̀ pé ó bá tiẹ̀ fẹ́ ṣe bákan, èmi á pariwo lé ẹ lórí.
Ọkọ mi.
Ìyàwó ẹ̀, dírẹ́fà tí.
Lóòótọ́ ni wípé olówó ṣe ohun gbogbo tán o. N tí owó bá ṣe tì, ilé ló ń gbé. Àbí kí ni ọmọ tó pọ́n tó yìí, tó rẹwà? Kí ni irú ẹ̀ ń ṣe lọ́dọ̀ bàbá arúgbó yìí? Ah, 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 so pretty.
Tí ò gbọ́n tí mo bẹ́ẹ̀ sọ ni ó tún kí ẹ pàápàá.
Baby, I'm sorry. Mo ti wà carried away. Mo kàn rántí ọkọ àbúrò mi tó wà lọ́sibítù láti bí 3 days. Wọn ò jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò bá wa sọ̀rọ̀. Doctor ò sọ anything till now. Iná gbogbo nǹkan yẹn mo kàn ti ẹ̀ ń rò.
Má fi ìrònú tí wọn yẹn má fi kó bára ẹ̀. A ti rí dókítà, gbogbo tó request fún láti ṣe. Ó dẹ̀ ti ládùúrà ló kù ká máa ṣe kó máa gbádùn. Kí wàá ní wàhálà tó le tó yẹn? Jẹ́ kí ó kú bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́ẹ̀kan, jẹ́ kó gbé wọ lọ ibi tó ń lọ.
Ẹni tí ẹ mọ̀ rí, tí ẹ mọ̀ bó ṣe wà òkè sí, bó ṣe lè try dára sí. Ẹ mọ̀ rí from nowhere, ẹ wá ní kó wá gbé mi jáde. Àánú ìyẹn ò dáa tó. Ẹ wò bàbá Gani, mo wà òkè pẹ̀lú ẹ̀. Àti pé bàbá Gani tó wà yẹn, ẹ mọ̀ pé mo ti mọ ọwọ́ wọn dáadáa. Bọ́n ṣe wà yẹn, kí n fẹ́ lọ síbi kan láti ọjọ́ Monday di Friday, wọ́n ti mọ movement mi. Gbogbo bí mo ṣe máa rìn pátá, ó ti yé wọn. Kò ní ní kí n sọ fún wọn kó báyìí mo fẹ́ gbà. So I'm okay with him, please.
Kẹ̀dẹ̀ á máa wò ó sà, ẹ kò fẹ́ síbì kankan ní Èkó tí mi ò mọ̀. Kódà inú Èkó yìí gan lọ bí èmi gan sí. Ẹ dí mi látòjú pé ibi báyìí báyìí lẹ fẹ́ lọ nú Èkó. Wọ́n tẹ́ná lọ nìyẹn sà.
Hello, I wasn't talking to you. Ọkọ mi ni mo bá sọ̀rọ̀.
Ẹ má bínú mọ́.
Má pẹ́, má pẹ́ o. Yeah. Yeah. Mr. Niyi, ẹ kú oríire tí ẹ ti ríṣẹ́. Ṣe rí ìyàwó mi tẹ́ ń wò yẹn, kò lè fi.
Fi ọ̀rọ̀ sí ara láì sọ rárá. Tó yẹ pé kò like bẹ́ẹ̀ ṣe téèyàn á ti sọ fún mi. Ojú yín ló ti máa sọ òun ò like ẹni. Gbogbo ohun tó sì ń sọ yẹn ṣe mọ̀ ó right, torí kò mọ bí driving ṣe rí lóòótọ́. Ẹ̀hẹ́n, bọ̀ díẹ̀díẹ̀ ó máa mọ̀. Nígbà tó bá rí pé ẹ̀ ń gbé mi jáde, ẹ̀ ń gbé mi jáde, tí mi ò dẹ̀ délé kí n complain fún ẹ rí pé ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ tí ẹ dẹ̀ máa jẹ, dẹ̀ máa mú báyìí. Ẹ sì máa jẹ, ẹ sì máa mu tó máa sin, ẹ sì máa tijú ná.
Èyí tó burú jù ni pé ilé epo máa ní epo nínú táǹkì báyìí, wọ́n dẹ̀ níta.
Àwọn pípì wọ́n kálá gan, wọ́n kálá.
Tó bá yá, a máa wá ní ìjọba ló ní wá lára.
Bàbá o, wọ́n kálá burúkú.
Bàbá Gani.
Ah, madam, ẹ rọra mà.
Ṣé wà dáadáa?
Ẹ rọra mà.
Mo ti ready. Bọ̀ kó tó dípa mo máa lọ, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Ṣé ẹ rántí ibi tí mo lọ lénìí?
Ìjọ tí òní bá jẹ́ òun ní ọ̀sán bí tẹ́ ń lọ. Ẹ dákun, kí òní.
Bàbá Gani, ẹ má yọ lórí kúkú, ẹni lọ́jọ́ àánú. Ah, ọjọ́ àánú lè ní.
Ẹ má yòyó tútù, ẹ má yòyó tútù, wọn sọ bẹ́ẹ̀ sàgbàlagbà. Bóni ṣe jẹ́ ọjọ́ àánú. Ah, ìpàdé cooperative tẹ́ máa ń lọ, òun lẹ máa ń ṣe lónìí.
Anyways, nǹkan tí mo fi máa ń like yín nìyẹn. Torí mo rí i pé ẹ máa ń rántí nǹkan. Memory yín ó sharp gan ni. Ibẹ̀ gangan là ń lọ.
Ẹ gbogbo gbogbo ní bí ìsọ̀yè kọ́, bí àgùntàn ńlá, bí nǹkan kan kékeré kò ní jẹ́ ọtán bọ̀rọ̀. Ẹ ṣeun. Ẹrú ẹ̀kú jáde.
Ẹ wọlé jọ, you open the gate.
Báwo ni? Ó tẹ̀ lè dúró dè mí tí yá sùn ni. Tó láì dán wá sùn lọ.
Kí ló ṣe é torí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀?
Iṣẹ́ tí mo wà lọ.
Kí ló ṣe ṣe? Mo rò bóyá omi ò ti bọ́ sí i, kí wá ló dé pẹ̀lú mood?
Ẹ òótọ́ ni, àmọ́ èèyàn méjì ló yẹ kí n máa bá ṣiṣẹ́. But èèyàn kan ló sì tẹ́wọ́ gbà mí.
Èèyàn méjì, èèyàn kan kò yé mi báwo.
Ọkọ àti madam.
Okay.
Ìyàwó ní òun ò lè gbà mí láyè kí n máa wá òun kiri. Ó dé mọ̀rọ̀ ẹ̀yin obìnrin. Nǹkan tẹ́ bá lẹ́ fẹ́, òun náà lọ́kọ gbọ́dọ̀ bá yín fẹ́. So,
But babe, kò sí big deal bẹ́ẹ̀. Ọkọ gbà ẹ̀, ìyàwó ní kó má wà òun. Àwọn méjèèjì náà ló ṣe ń ṣiṣẹ́ fún un. Ìyàwó kọ́ lè máa wà comfortable pé okay o, torí pé ojú ọkùnrin, bóyá torí ọkọ ẹ̀. So kò sí big deal bẹ́ẹ̀.
Ẹ ó rò bí mo ṣe rò ni. Ó dà, èyí ọkọ tó gbà mí láyè kí n máa wà òun sìn. Tó bá dọ̀là tó bá lóun ò wà mí kọ́. Tó bá dọ̀là tó bá lóun ò gbà mí láyè mọ́ kọ́. Ó mọ̀rọ̀ ẹ̀yin obìnrin. Pàápàá jùlọ àwọn ìyàwó olówó yìí. Ohun tó bá sọ pé àwọn fẹ́, lọ́kọ wọn gbọ́dọ̀ bá wọn fẹ́. Ọkọ ṣàṣà lọkọ tó máa bá wọn, tó máa da ọ̀rọ̀ wọn nù o. Nǹkan tó ń bà mí lẹ́rù nìyẹn o. Kí tèmi má lọ gbé o.
Má worry ọkọ mi, tí ẹ ò ní gbé lórúkọ Jésù. Eléyìí ti bọ́ sí, kò dẹ̀ ní bọ́ mọ́ ẹ lọ́wọ́.
Àmín o.
Tójú ká àti pé obìnrin tó sọ pé ó fẹ́ máa wà gan, èmi fúnra mi ò wà comfortable.
Ó bẹ̀rẹ̀ jowó òṣì bẹ́ẹ̀ tí ẹ rí.
Ọ̀rẹ́ mo ti gbọ́, ṣé mi kọ́ ni mo mọ ọkọ mi ni?
Èèyàn kọ́ lè lọ pẹ́.
Cannot share my husband.
Your husband is not going anywhere.
Kí ló fẹ́ jẹ?
Kí ló wà?
Jẹ́ kí n bẹ tẹ̀bà sọ́bẹ̀.
Ẹ̀bà. Ẹ̀bà mo jẹ kúrò nílé.
Babe, mi ní strength, jẹ́ kí n bẹ tẹ̀bà.
Ọ̀dà mo ti lọ. Yóò jẹ bá ọ.
Aya rere o ni mo fẹ́ o, aya rere o Ni mo tọrọ, aya rere o ni mo fẹ́ o, aya rere o ni mo tọrọ. Ó níwà tútù.
Yes, who's there?
Níyì ni mà.
Oh, Níyì. Come in.
Yes, ma. Ẹ káàárọ̀ ma.
How are you?
Fine, ma.
Anyway, Níyì.
Ma?
Ọkọ mi ti bá mi sọ a lot nípa rẹ̀. Ó jẹ́ kó yé mi pé o smart gan. Mo dẹ̀ wí pé àmọ́ nǹkan tí èèyàn máa fi ń ṣẹ̀yàn. Torí ẹ̀ ni mo ṣe allow ẹ pé kó wá máa drive mi.
Ẹ ṣé gan ma, ẹ ṣé ma. Ah, mo dẹ̀ wá promise yín pé mi ò ní disappoint yín ma. Mo dẹ̀ tún ṣèlérí wípé mi ò ní fi iṣẹ́ mi falẹ̀ rárá ma.
Ìwọ tí ẹ fi falẹ̀. Gbìyànjú láti fi iṣẹ́ ẹ falẹ̀. Thank God pé ẹ̀yin méjì nínú ilé. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé òrìṣà jẹ́ ń pé méjì, obìnrin kò dénú. Tó bá gbìyànjú àti mess up, á jẹ́ pé àdúrà bàbá Gani ti gbà nìyẹn.
Mi ò ní mess up ma.
It's okay, it's okay. Mo ń jáde ńsìn.
Okay.
Ìwọ dẹ̀ ló máa gbé mi jáde.
Okay.
So o lè lọ dúró mi sí di mọ́tò. I'll join you soon.
All right ma, ẹ ṣé ma. Báàgì ni mo lè bá yín gbé ma?
No, don't worry. Ordinary handbag ni. Màá join you soon.
Ẹ ṣé gan ma.
You can go.
Thank you, ma.
Níyì, tí a bá ti dé ibi tí ọ̀nà ti dá yẹn, kó jẹ́ kí n mọ̀.
Ẹ madam, ṣé kò ń ṣe ọ̀nà tí ò dá tó ń tún ṣe lọ́wọ́ ká tó dé òkè ìrànlẹ́?
Yes.
Àìṣe gbàgbé kọjá tó ń sìn ní mà. Àìṣe kọjá àbẹ̀ náà ni.
What? A ti kọjá ọ̀nà tí kòtò pọ̀ ní gbogbo ibẹ̀ yẹn.
Ibẹ̀ náà gbọ́gbọ́n máa mo pẹ́ bẹ́ẹ̀ gbà ni mà. Madam, ẹ̀ mọ̀ nǹkan tó ń pè mí ni. Níyì the transporter. Mo ń wá anything. Ah, bẹ́ẹ̀ jí mi tẹ ní Níyì Àbújá yá, mo ń tẹná lọ ń tèmi nìyẹn.
Ó dẹ̀ kọjá ń bẹ̀, mi ò dẹ̀ feel ẹ̀ pé a ti kọjá ń bẹ̀ rárá rárá.
Ah, ah, níbo? I'm a professional driver, ma.
Tó bá jẹ́ pé bàbá Gani ló wà mí ni, á ti la orí mi mọ́ glass, màá ti bend tó ẹ̀mẹ́ta kó tó di pé ó kọjá lọ́nà yẹn.
Madam, mi ò kò fẹ́ sọ̀rọ̀, àmọ́ ẹ̀yin lẹ sọ̀rọ̀ débẹ̀ o. Ṣé mọ́tò ni irú àwọn bàbá Gani yẹn wà? Kí ló fẹ́ wà? Kí ni? Wọ́n ò lè wa mọ́tò tó rú àwọn young boys báyìí. Ṣé wọ́n tẹ́ kí mọ́tò gígẹ́dú ló ń wà? Bàbá Gani. Ayé ìgbà tí Nàìjíríà ṣì wà ní 26 state àbí how many ló fẹ́ mọ̀?
That's good.
Mo wà fàyà. Kò sí any corner nínú Èkó yìí in particular tí mi ò mọ̀. Kò sí. Corner to corner, junction to junction, bus stop to bus stop. I can transport anything.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà, mo ń kí yín mà.
Thank you.
Ìyàwó ẹ̀.
Ọkọ mi.
Wá ní ń lọ sí Àbújá fún iṣẹ́ tí mo bẹ́ẹ̀ sọ.
Ah, ṣọ́la ni?
Wọ́n ní ilé tí ẹ̀ bẹ̀rẹ̀.
Wọ́n ti pẹ́ sọ fún mi last week now. Okay, week náà ni o, last week.
27.
Oh, ah, ọjọ́ kì í pẹ́ ṣá.
Ẹ n tí mo tiẹ̀ wá rò ni pé mo fẹ́ kó jẹ́ pé ní ìlú máa gbé mi lọ. Yà ní ìlú òun kó gbé mi lọ. Mo wo súra ọ̀bọ ẹ̀ náà pé ó ṣe é present abájọ lọ.
No, darling, èmi ò bá ìdí àyẹ̀wò.
Huh?
Yes, ẹ má jẹ́ kí ní ìgbé yín lọ.
Why?
Because bàbá Gani, àwọn náà tún máa ń gbé yín lọ tẹ́ bá fẹ́ lọ gba contract báyìí. Ẹ ti mówó wọn, ẹsẹ̀ wọn dẹ̀ dáa. Kò síbi tí bàbá Gani gbé yín lọ tẹ́ bá fẹ́ gba contract tí ó kì í work out.
Yes.
Ẹ wá ní ẹ fẹ́ mú níyì lọ, níyì tẹ̀sẹ̀ gbà tí ẹ mọ̀ bóyá ó ní bad luck lára. Tẹ́ bá mú lọ́sìn tí contract ò bá work, kí lẹ máa sọ pé ó ṣẹlẹ̀? Ẹ má mú níyì lọ o, ẹ jẹ́ kí bàbá Gani gbé yín lọ. Yes.
Ìyàwó ẹ̀, ara nǹkan tí mo máa ń sọ nìyẹn. Tó bá jẹ́ pé mo máa ń dá rorí fún ara mi ni, màá ti máa ní ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tó pọ̀. Tó bá jẹ́ pé mi ìfọ̀rọ̀ ìlú ẹ̀ ń sìn kó fún mi nírú mọ̀ràn yìí, mi ì ronú lọ bí tó ronú lọ yẹn.
Èmi rò ó.
Mi ì tiẹ̀ ronú lọ bẹ̀ rárá rárá rárá.
Mo sáré fi 2 plus 2, mo ti rí pé 4 ló máa jẹ́ because kò lè easy bẹ́ẹ̀.
Ẹ òdodo ọ̀rọ̀ ló sọ. Èèyàn tí mo ro lucky tí bọ̀bọ́ yẹn ní, kó má lọ fi lucky tiẹ̀, kó má lọ fi kó bá mi ibi tí mo lọ.
Tí èèyàn bá dẹ̀ ro nǹkan gidi, kí èèyàn máa ro nǹkan burúkú náà. Ẹ ti understand, so tó dẹ̀ mo ṣe ro méjèèjì papọ̀.
Ah, mo dúpẹ́ pé mi ì ṣìyàwó yàn.
Yeah, thank you.
Ìyàwó mi lọ́lọ́run fún mi.
Thank you, darling.
Eegun ara mi báyìí lọ́lọ́run yọ tó fi fa ìyàwó mi jáde.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ògbà wa lè máa dé, how many days lè máa lò?
Ọ̀sẹ̀ kan náà ni.
Ah, chief, One week.
Ọ̀sẹ̀ kan, ó lè má tọ̀sẹ̀ kan. Nítorí mọ̀, bàbá ṣàwọn meeting yẹn tán, àwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan náà tún wà tá a tún fẹ́ rìn l'Ábùjá yẹn.
One week pẹ́ o. Ah, ah. Ó pé náà ọmọ ò ní rí fún one week.
Àtijẹ́ náà ni, àtijẹ́ ni, bí wàhálà yín náà ni.
I understand, but ah, tó dà pé kí n tẹ̀lé yín lọ.
Ó lè má pọ̀sẹ̀ kan.
Ẹ mọ irúfẹ́ tí mo ní sí yín ṣá.
Wọ́ èmi náà máa ń miss ẹ, but ọ̀rọ̀ business ni nǹkan tá à ń sọ. Torí tí náà dẹ̀ ni, torí àtijẹ́ àti mu nínú àdúrà ni kò fi ràn mí lọ́wọ́ pé bí mo ṣe ń lọ yẹn, máa bá ojú rere wọn pàdé.
Lágbára Ọlọ́run bó ṣe máa rí ní ilé iṣẹ́ ní contract ilé kò lè bọ́ mọ́ yín lọ́wọ́ láíláí.
Mo jẹ́ trust ẹ.
Kò sí problem.
Tí n bá ti ń lọ, tó bá ti ṣàdúrà báyìí, ó ti bọ́ sí mi.
Lágbára Ọlọ́run. Ọkọ mi, kí ni ẹ fẹ́ mu? Bóyá kí ní káwọn ọmọ yẹn get wọn. Ẹ ṣe jókòó yìí, ẹ náà.
Mo èmi ò mọ nǹkan kan. Ilé yá báyìí ni. À ń lọ ilé nìyẹn.
Kàkiri.
Ah, èmi àtọ̀lá ó gbọ́dọ̀ ju yàtọ̀ kí n tó máa lọ.
Time ò mà ti lọ. Okay. It's okay. Wọ́n ní ẹni tó lẹ́rù, òun ló lẹ́rù. Mo ti gbọ́. Ẹ kàn fún mi ní just 10 minutes kí n fi arrange ara mi.
Ní mo ní nǹkan mi. Oya, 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 má jẹ́ pẹ́.
Okay? All right then.
Yeah. Ìyàwó ẹ̀.
Mo ti rí i pé I'm ready to go. Almost ready. Mo ti fẹ́ ṣe.
Mo dẹ̀ máa ṣọwọ́ kan sí i.
Ah, ah, ah. Níyì, má jẹ gbogbo kíní tán lẹ́ẹ̀kan náà, díẹ̀ díẹ̀ ni.
Ní kẹ́ni,
Okay, don't worry. Àì máa ṣe dáadáa.
sọ pé ó ti rẹ̀ ẹ́ ni, má fi yẹn kẹ́wọ́.
Kò rẹ̀ mí bọ̀, mo fẹ́ sáré dé ṣọ́ọ̀bù. Mo ní nǹkan tó pọ̀ tí mo fẹ́ ṣe lénìí.
Ó ti rẹ̀, ó ti rẹ̀ lóòótọ́, má jẹ́ ẹ̀jẹ̀ ẹ̀mí.
Like I told you, stop now.
Ó sì wà lára.
Okay, yeah, stop. Stop. I love you.
I love you too.
Let's call it. Hello, ọkọ mi.
Hello, ìyàwó mi. Ṣé o wà dáadáa?
Àlàáfíà ni.
Ṣé o bínú pé mi ò pẹ́ látàárọ̀?
Ah, no. Mi ò bínú, ọkọ mi.
Mo mọ̀ pé ẹ máa busy náà ní jẹ́ kẹ́ pè mí. Èmi kò dẹ̀ fẹ́ dá yín láàmú ni mo bá ti pè.
Meeting, meeting, meeting la kàn ń ṣe látàárọ̀, òun ló fà á. Mo wá wò ó pé ṣé màá tún wá sùn mi ní gbóhùn ìyàwó mi ni.
Of course. Mo miss yín seriously. Ó yẹ kí n mọ̀ pé máa ń fẹ́ kẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ mi 24/7 ni.
But ṣé o ò miss mi rárá?
I miss you.
Very soon mo máa dé. Mo mọ̀ pé wàhálà yín náà ni mò ń bá káàkiri.
I understand. Ẹ jọ̀ọ́, bí tẹ́ wà yẹn, ẹ má wojú obìnrin kankan. Ẹ mọ̀ pé mi náà mo máa ń wà alone ni o. Ẹ jọ̀ọ́. Anyway, I trust you.
Ah, ta ló kọlẹ̀kùn? Ah, Bàbá Gani. Ẹ wo wo, my dear, bá mi cut. Bí à pé bàbá Gani fẹ́ bá mi sọ̀rọ̀.
All right, all right, darling. All right, bye. Take care. Bye bye.
O ṣé.
Ó yẹ kó tó understand now. Bó ṣe ń ṣe, ó lè máa fi pé bóyá nǹkan kan ń ṣẹlẹ̀. Wọ́n pé ọkùnrin náà máa ń fura. Eh, baby, ẹ má bínú. I'm sorry. Má bínú now. O ò gbọ́. Ṣé wàá gbọ́ bó ṣe máa ṣe fún mi nìyẹn? Yeah, give me a peck. Give me a peck now. Come on. Ah!
Ẹ ní call mi sá.
Ah. Hello? Ah, ẹ má bínú. Mi ò wo message mi tẹ́lẹ̀ ni. Àmọ́ àwọn ń sìn máa pè yín padà. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ ṣé. Ah, mo trust yín náà. Ẹ má worry. Bàbá Gani.
Yes, sir.
Call ó dẹ̀ mélòó tó ti pè mí kí ẹ tó gbé wá fún mi?
Ẹ sà, ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, mò ń yẹ táyà ẹ̀yìn dráìvà yẹn wò ní sà. Ṣé mo ṣe wá ń yẹ̀ wò lọ́wọ́ ibẹ̀ ni bí ó ṣe ní bàjẹ́, òun ni mo múra sí. Bí wọlé tí mo wá ní kí n wọlé sínú mọ́tò ni mo rí pé ó ti ní gìbì ẹ̀mẹ́rin.
Ẹ má ṣe rú ẹ mọ́. Ẹ má ṣe rú ẹ mọ́, mi like ẹ. Mo ti sọ fún yín pàápàá, tẹ́ ẹ bá tún wá rí i pé orúkọ wà lórí ẹ̀. Kódà tí ò bá lórúkọ lórí kan, tó bá ti pè lẹ́ẹ̀mejì, ẹ gbé wá fún mi.
Yes, sir.
Mi like ẹ o.
Yes, sir. Yes, sir. Ẹ má bínú sà.
Báwo dẹ̀ ni yàrá yín, ṣé wọ́n ti bá yín pààrọ̀ ẹ̀?
Ah, wọ́n ti pààrọ̀ ẹ̀. Àná òun ìfọpọlọ sí tẹ́lẹ̀ ni obì wọn yàn, mo ti wá fọwọ́ ara mi tún yàn lónìí. Nígbà tí wọ́n láwọn fẹ́ fún mi ní yàrá mi tó ní AC, mọ́kàn gárùn-ún wò inú ìwé wọn bá rí pé ₦25,000 ní yàrá tèmi nìkan sùn.
Iye ẹ̀ náà nìyẹn.
Mo wá pè wọ́n lẹ́yìn pé ẹ dákun, èwo ni ò ní AC tí ó jẹ́ pé fáànù ló ní? Wọ́n lé lẹ́yìn náà wà táwọn máa ń fún àwọn ọmọ kéékèèké pé bíi ₦12,000. Ah, ó ní ₦12,000 láàárín èmi àti ìwọ mú 3,000, bẹ́ẹ̀ mú ₦10,000 tó jẹ́ balance. Tí n bá kó yún fún ya Gani, yóò tún sọ pé mo ṣeun ṣe wọn ọkọ gidi. Èyí ni mo padà fi tún ọ̀rọ̀ ara mi kọ́ sọ̀rọ̀ pé ẹni tí ò ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá kò gbọ́dọ̀ máa dá sàmú kíọkíọ.
Bàbá Gani.
Yes sir.
Ah, Ìjẹ̀bú lẹ ti wá ní àbí Ìsẹ̀yìn àbí Ọ̀yọ́ àbí Ìbàdàn?
N tilẹ̀ ń tọ́ lọ́hùn, ìlú mọ̀ wọn ara ẹni ìlékè ọgbọ́n ẹni ni mo lọ́hùn. Ibẹ̀ mo lọ sà, ibẹ̀ mo lọ sà.
Fẹ́ràn owó.
Ìṣòwò nìkan mo fẹ́ràn, kéèyàn má bàjẹ́ lé ni.
Ẹ̀sùn aláìmáwọ̀rí.
Ẹ ṣé gan sà.
Ẹ bẹ́ẹ̀ ti fẹ́ náà láti máa ṣe.
Ẹ ṣé gan sà. Ẹ sà.
Ẹ káàbọ̀. Ah, Bàbá Gani. Ẹ ló ìyàwó ẹ̀.
Babe.
Hi, my babe.
How are you, darling?
I'm fine.
Báwo ni?
Okay, how did your day go?
Ẹ àdúgbò lọ. Àti mọ́tò ní jẹ́. Ọ̀pọ̀ ní fọlọ́. Ah. Jọ okay. Ẹrù ni.
Àbálejò ṣì ń bọ̀ ni.
Àlejò báwo? Àlejò wo ló fẹ́ wá tí mi lè ní sọ fún wa? Èmi mú lẹ́rù.
Èmi náà wonder, ẹ́.
Èmi ni mo ní gbogbo ẹrù.
Bíbá sí salary week now.
Wẹ́ẹ́ lórí yẹn sọ. Bẹ̀bẹ̀ tí madam ṣe, òun lórí.
Ah, that's so sweet of her.
So,
Ó sọ fún mi pé second wife chairman ní nice tó báyìí.
Well, that's because kò sí second wife níbí kankan. Ọ̀gá mi ò sí lára àwọn olówó tó kúndùn àti máa kó obìnrin jọ. Ìyàwó kan lọ̀gá mi. Òun ló ṣẹlẹ̀.
I don't understand. Ìyàwó ọ̀gá ẹ̀ tó ní òun ò fẹ́ rí mi ẹ̀ látàn
Exactly.
ló ṣe gbogbo ilé.
Òun ni ọ̀. Bó ṣe yà ẹ́ lẹ́nu náà ló ṣe yà mí náà lẹ́nu. Ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúrà wa ti ń gbà nìyẹn.
Yeah.
Ah, àdúrà wa ti ń gbà wá.
Èèyàn tó ṣe eré lè, ó yẹ ká lọ dúpẹ́ specially ni. Because èèyàn tá bá ṣoore fún tí ò bá dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni.
Exactly, my darling.
So, màá lọ kí wọn specially, màá dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ mo tiẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ wọn. Ah, mo dúpẹ́ gan. Wọ́n dey appreciate.
I know. Wow. Èmi náà láti play part mi.
Ẹ kò yé mi o. Ohun tó ń sọ sí ni pé o fẹ́ lọ bá ìyàwó ọ̀gá mi kó dúpẹ́.
By God's grace.
Àbí ìyẹn ò necessary. Ẹ ah, kò necessary jàre. Ah, kò necessary. What you want?
I want chocolate.
Chocolate. Eh? Fojú size o ti mọ̀ pé chocolate wà ń bẹ̀. Wo. Necessary. All right. All right. Pẹ̀lẹ́. Ó jẹ́ gbé nǹkan mi wọlé fúnra mi. Má bọ̀, má bọ̀, má bọ̀. Jẹ́ gbé nǹkan mi wọlé o. Pẹ̀lẹ́, my dear.
Ṣé ọkọ mi?
Gbogbo wàhálà tó ti ṣe nìyẹn.
Ní pedicure.
But guess what?
What, baby?
I got you something special. Yeah. Just hold on.
Oh, babe, you got me an anklet.
Yes.
It's so beautiful.
You like it?
I do.
Let me see. I say ìyàwó mi.
Thank you, baby.
Láì jẹ́ tí wọ̀ bó ṣe dúró.
Ó dúró dédé. Ó ṣé ọkọ mi.
Making for my baby.
God bless you.
Amen. And there you go.
Oh, it's so beautiful.
Ah.
Thank you.
Well, then by one second. Ah. I miss you too, baby.
Yeah.
Ah.
It's okay. Tí ẹ kọ́kọ́ dìde kó jókòó náà.
Madam, ẹ má jẹ́ kí n dìde. Ẹ jẹ́ kí n fi tinútinú ṣàdúrà fún yín. Ẹ ṣé gan ni mo dúpẹ́. Iná ò ní tán wọ́n yín. Àwọn ọmọ yín gbogbo bí tó bá ń dé báyìí, ọmọ máa bá láàánú padà ní. Ọlọ́run ò ní ti bí ọmọ mú yín. Ẹ ṣé gan ni ebi ò ní pa yín.
Àmì, but kí ni mo tí ì ṣe tó ń dúpẹ́ lọ́wọ́ mi báyìí?
Ha, ẹ jẹ́ n dúpẹ́. Bókọ mi ṣe kó gbogbo kíní yẹn dé lánàá, mo wò pé ah, tí mi ò bá débí dúpẹ́ á jẹ́ pálá ìmoore ni mí.
Abájọ, èmi náà ń béèrè, mo ń sọ fún Níyì pé báyìí tó níyàwó ẹ̀ fi wá dúpẹ́ lọ́wọ́ mi. Because ó jẹ́ kó yé mi pé òun bọ̀ lẹ́nu fẹ́ wá dúpẹ́ fún oore tí mo ṣe fáwọn ọmọ. Oore bí báwo? Kò ní ìdí kíyàwó ẹ̀ ṣe máa dààmú wá dúpẹ́ ẹ̀. Kò lè tó gbogbo yẹn.
Gẹ́gẹ́ bí ìyàwó mi ṣe sọ, bọ́rọ̀ ṣe rí mi, mo ṣàlàyé fún un, àmọ́ ní pé tóun ò bá wá o, bí ẹni wípé ààbò rẹ̀ ni tó bá dandan dandan kò gbọ́dọ̀ débi.
Ìyàwó wa, ṣé o lè dìde ìsìnkú òjókòó? O ṣáà ti dúpẹ́ tán. Oya, sit down. It's okay. Easy, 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 easy. Ah, kò tó yẹn. Sórí, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín tán, o sì máa enjoy mi jù báyìí lọ. Yes.
It's okay, it's okay, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Kí ni o fẹ́ kí n fi ṣe ẹ́ lálejò? Nípa jíjẹ ni o, mímu ni o, níbi tó wà ìrọ̀rùn ló bá dé.
Ilé ṣe lọ́rùn ẹ̀ pọ̀, ẹ má tún ṣe mí mọ́, ẹ jọ̀ọ́.
Ah ah, no, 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 yẹn ni kò má sọ. Lẹ́ni tó wá kí mi ní ṣọ́ọ̀bù mi, ó wá ní kí n má ṣe lálejò. No, kó jẹ́ jíjẹ, kó jẹ́ mímu, ìrọ̀rùn ló wà níbí báyìí fún ẹ. Ṣùgbọ́n jẹ́ kí n pe àwọn ọmọ kan wà tẹ́ǹsì. Ọmọ kan bẹ́ẹ̀.
Hey, ọ̀rẹ́ mi, bó ṣe ń sọ lọ, ó mì pé o lọ fimú fínlẹ̀ láti lọ mọ̀ bóyá nǹkan kan wà láàrin àwọn méjèèjì.
Yes. Ah, ah, ah. Ó fẹ́ bà ayé mi jẹ́ ni. So kí n wá lajú mi sílẹ̀ kọ́ tí ojú mi yàn mí mẹ́bọ. Ah, Ọlọ́run ò ní jẹ́. Ẹ́ mi lè la ojú mi sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ah.
Ah, seriously, o ò lè change. Ọ̀rẹ́ mi, àìníṣẹ́ lọ́wọ́ ló fa gbogbo ilé. Yes now. Okay, but come to think of it, ṣé o rò pé tí nǹkan kan bá really go on, ṣé o rò pé wọ́n á jẹ́ kó mọ̀ nípa ẹ̀?
Ah, ah. Kí ló ń sọ yìí? Ṣorí tí báyìí rí àwọn méjèèjì báyìí, màá ti wò pé okay, nǹkan kan ṣẹlẹ̀. My instinct doesn't deceive me.
O ṣe.
A ti wá hàn lẹ́yìn ojú àwọn méjèèjì báyìí because love is never silent.
Indaboski.
Báwo sẹ̀?
Ọ̀rẹ́ mi.
Ẹ́.
Ah, bọ̀ ọkùnrin ò máa ṣe ṣọ́ lẹ́sẹ̀, ṣọ́ lọ́rùn, ṣọ́ ní gbogbo ẹ̀. Ọkùnrin kọ́ ni Adam. Ah.
Èyí tí mo ní ìjẹ́ ìṣiṣọ́ náà jẹ́ ń ṣọ́. Báwo ni mi ìbá ṣe ṣe ìwọ náà wo bó ṣe fine. Ah, mi lè ah, mi lè.
Òótọ́ ni ṣá, ọkọ ẹ̀ fine, but I still insist, ọ̀rẹ́ mi. I think you need a job. Torí mi lè imagine pé mo fi big store tí Ọlọ́run fi kẹ́ mi, mo fi ilẹ̀, mo wá lọ ń ṣọ́ ọkùnrin kan. Má bínú ọ̀rẹ́ mi, I'm just saying.
Ó yé mi nà. Òun rán Ọlọ́run létí ni Ọlọ́run á ṣe tèmi náà.
Ọ̀rẹ́ mi, wọ́n sọ pé tí ọ̀rẹ́ méjì bá wọnú yàrá tó bá rẹ́rìn jáde, wọn ò bára wọn sòótọ́ ọ̀rọ̀ ni. You need to get something doing. O need iṣẹ́ lápá.
Mo ti gbọ́.
Ó bínú àbí? Ọ̀rẹ́ mi. Smile for me.
Màá ṣọ́, màá ṣìṣọ́. Even tí bá níṣẹ́ lápá, màá tún ṣọ́.
Ìwọ yìí. Jẹ́ lọ get favourite drink ẹ.
All right, babe, thank you.
Mo ń bọ̀.
Aya rere o ni mo fẹ́ o, aya rere o.
Jọ sọ fún mi, ibo ló ti ń bọ̀?
Ibo ló tún fẹ́ jẹ́? Ibi iṣẹ́ ni mo ti ń bọ̀.
Ah ah. Ṣáwọn ọ̀gá ẹ̀ ò mọ̀ pé family man ni ẹ́? Ẹ dá mi lóhùn náà.
Tí kì ní ibi iṣẹ́ kí ni?
Ẹ tó fi ṣe kí n la pẹ́pẹ́rẹ́ mú ẹ nì. Òó, kí lálágbàro ẹ ń ṣe lókodòrú tí ò bá ń ṣe ipò ń jíṣu ẹgbẹ́?
Ó tún tó gbogbo ní sùúrù, ní sùúrù. Ẹ gbogbo ariwo yìí ti pọ̀ jù. Ti pọ̀ jù. Àwọn nìkan kọ́ là ń gbénu ilé yìí náà. Kí ló fẹ́ káwọn yòókù máa sọ?
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ó ń pẹ́, ó ń pẹ́ kó tó wá máa kanlẹ̀kùn lé wa lórí. Tó bá máa gbọ́ ni kó gbọ́. Tó bá máa gbọ́ ni kó gbọ́, kó wá bá wa dá sí i. Ẹni tó bá lè gbàrú ẹ̀ ní kó ṣàlàyé. Àá, ẹni tó bá lè gbàrú ẹ̀ kọ́kọ́ ẹ máa wọlé ní òru ọ̀gànjọ́ òru ní kó wá ṣàlàyé fún mi, kó ní kí n má sọ̀rọ̀.
What's the meaning of this, for Christ's sake? Ó dẹ̀ jọ nítorí Ọlọ́run. Jọ nítorí Ọlọ́run. Àìró eléyìí ó ṣàṣẹlẹ̀ rí. Ó ṣẹlẹ̀ rí náà.
Ṣé kí n lajú mi lẹ́ẹ̀kí tàlùbọ̀ kó wọ̀ ni? Ṣé nígbà tó bá ń ṣẹlẹ̀ léra wọn léra wọn léra wọn kí n tó lè lẹ́nu ọ̀rọ̀, àbí?
Jọ má bínú.
Kò ṣẹ.
Jọ má bínú.
Kí n má bínú.
Irú ò ní ṣẹlẹ̀ mọ́.
Kò ní ṣẹlẹ̀ mọ́. Tí ẹ̀jẹ̀ ò ṣẹlẹ̀, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣanṣan nú ẹ̀. Àgbàyà òṣì, ẹ̀ tó máa kó lọ́kọ̀ sókè ló ń wá.
Ṣáàdẹ̀ ti bẹ́ẹ̀. Ah. Báwo ni?
Níyì, kí ló ṣe? Ìgbà tí mo ti mọ̀ pé ó ń bọ̀, gbogbo àwọn workers wa pátápátá ni mo ti ránṣẹ́. Mo dẹ̀ rò pé wọn ò lè dé ohun títí bá ṣe tán bí báyìí. Then ọkọ mi náà ò lè dé mọ́lé ni because nǹkan tó lọ ṣe kò tíì parí ẹ̀. So feel free to talk to me. Nǹkan tó bá ń ṣe ẹ́ ni kó bá mi sọ. Please, what is it?
Ìyàwó mi ni.
Ìyàwó ẹ̀. Kí ló ṣe?
Ó máa yà lẹ́nu tí bá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ.
Kí ló ṣẹlẹ̀ now? Talk to me. Ah, o kàn dẹ́rù bà mí ni.
Okay. Ìyàwó mi torí tó wá lọ́jọ́ yẹn. O ò ní believe wípé wíwá tó wá, ó fi wá wádìí bóyá nǹkan kan wà láàárín mi àti ẹ̀.
Wow. Tó túmọ̀ sí pé ìyàwó ẹ̀ náà ń try láti smart ni ẹ o.
Ó dẹ̀ máa ń sọ fún un.
Ó fẹ́ gbọ́ nínú, kó tún gbọ́ lẹ́yìn, right?
Exactly. Ó dẹ̀ máa ń sọ fún un. Ọgbọ́n àgbọ̀njú yẹn ni problem tí mo ní pẹ̀lú ẹ̀. Ah!
Anyway, ní a lè blame ẹ̀. Òun náà ń try láti protect ohun ẹ̀ ni. Kò easy, àmọ́ òun kàn mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ yìí ó pọ̀ gan, kò lè dájẹ́ tán. Ẹ́.
Mo máa jọ bẹ̀rẹ̀ nìyẹn. Ah, kí ló rò pé mo lè ṣe nísìnyí? Eh? Because sórí èyí tó tiẹ̀ ṣe lánàá yẹn, òun ló worst jù. Bí mo ṣe dé báyìí, ṣe ló gbóná ojú mi ni. Ẹ kí ló dé tó ṣe pẹ́ dé? Ẹ ibo ló lọ? Ẹ ṣé time táwọn ẹgbẹ́ ń wọlé rèé? Kò sí nǹkan tí ò sọ tán. Àpò wá wo wípé ok, ah, tí ẹ ní sùúrù, calm down, jẹ́ kí n sọ̀rọ̀, ibi iṣẹ́ ni kò gbọ́ sí mi lẹ́nu. Tó bá dẹ̀ ti ń wà bẹ́ẹ̀ yẹn, agbára tèmi ò ń kà.
Má sọ̀rọ̀ báyẹn, má sọ̀rọ̀ báyẹn. Jẹ́ ká try láti understand ẹ. Obìnrin ni now, obìnrin dẹ̀ lèmi náà. Sórí èmi àti ẹ la máa jọ adjust. O ti understand? Bí a torí pé o máa ń pẹ́ délé ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. Mo promise ẹ pé ilé ìlú tó wà báyìí, mi ò ní jẹ́ kó pẹ́ rárá. Ṣó ti gbọ́? A kò máa ṣe kó tá máa ṣe pa pa pa. Though kò ń ṣe pé mo fẹ́ jáde náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mo kàn miss ojú ẹ̀, mo ṣe ní kó wá yọjú sí mi. Tá bá ti ṣe nǹkan tá a fẹ́ ṣe tán sìn, màá release ẹ kó máa lọ. But before anything, ṣé o lè kiss me?
Ṣé mo lè kiss? Bí a lè mọ̀ pé mi gan-an mo kàn ń fakọ́ gbé ni. Ẹ́ láti mi gan ti wà.
O ti miss me. Anyway, kí ni fẹ́ jẹ́, kí ló fẹ́ mu? Kọ́kọ́ wá jókòó náà, kí wá bẹ get nǹkan tó máa jẹ tó máa mu, kó tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ lóní para o. Yes. You are here to work for me.
Ah, work and work with life.
Kọ́kọ́ jókòó báyìí nínú.
Ẹ má jẹ́ kí n jókòó síbí báyìí. Àyè ọ̀gá rẹ̀.
No, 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 sit down. Ah, ah, kí ló ń ṣe ẹ́? Ṣé ìwọ tó ń jẹ́ṣu ọ̀gá, ṣé o ti di ọ̀gá fún ara ẹ̀? Sọ fún mi. Look ẹ̀ lẹ́ẹ̀ni every corner nílé láti máa ṣe. Kí ló ń ṣe ẹ́? Ta ló ń bẹ sọ̀rọ̀? Ta ló ń bẹ ṣeré? Kí ló ṣe ẹ́? Sọ, ṣé o lè sọ nǹkan tó fẹ́ jẹ́ fún mi báyìí? Ó yá, sọ fún mi náà.
Bá mi kalẹ̀, òun ni mo béèrè o.
Babe, ewu ní gbogbo ilé ìbáyìí sàn yìí. Mo ti sọ fún ẹ several times, má máa mu sugary things. Look at this now.
Sugar bíi ti báwo? Àtọ́jọ́ àwọn mo ti mu minerals kẹ́yìn. Ah, wọ́n kàn mí sọ báyìí.
Ìwọ̀n akọ mi sọ. Ṣé nǹkan tó yẹ kó máa sọ nìyẹn? Wà á lọ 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 lọ, wà á lọ lọ rẹ nílòkulò níbi tó bá lọ. Wà wá délé, wà wá máa ṣe nonsense fẹ́mi bíbá ẹ̀.
Má bẹ̀rẹ̀ o. Ah, ó ṣe jẹ́ pé gbogbo ìgbà tí bá kúrò tí bá jáde, kò sí nǹkan míì tó lè rò sí mi ju wípé mo bá ranù lọ. Ah ah, can't you just even trust me a bit? Ah, ṣé nǹkan tó ṣẹlẹ̀ dùn mọ́ èmi náà nù ni?
Enter just straight ibi ní yányányányá. Ìgbàyà ò ṣe. Ó sọ lúwẹ̀ dígí sílé. Àgbàyà ni nonsense tó ń ṣe.
Ṣé bóyá wà
Máa ṣe kí ni?
Ṣé no.
Wò jẹ́ kí n sọ̀rọ̀ mi gbádùn gbà tó wúlò fún mi.
Sọ̀rọ̀ báyìí.
Ìwọ ẹ̀ máa wà ó wà lólu ẹ̀ lérí tán wọ́n á máa ṣe rubbish.
Ó dà kó jẹ́ mi díẹ̀. Ẹ́.
Àkọ́kọ́ náà, báwo ló ṣe rí nọ́mbà mi náà?
Orí fóònù ọkọ mi ni.
Àti pé báwo lẹ̀yin gangan ṣe mọ̀ pé ọkọ yín ń fẹ́ ìyàwó mi?
Ẹ sà, mú ká wọn ní o. Mo mú wọn ní ọrùn ọwọ́ báyìí ni. I caught them red-handed, sir. Gbogbo chat wọn tẹ́ fi máa mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Gbogbo evidences yẹn ló wà lórí fóònù mi, sir.
Okay. Aṣòfófó gbẹgbàá bí ọpẹ́ náà ló mọ. Bí ọtí yẹn yá inú ilé tó ń dùn, tí ò sí wàhálà, tí ò sí dààmú bẹ́ẹ̀, ó dẹ̀ fẹ́ wá fi ọ̀rọ̀ ẹnu ẹ láti wá fi balẹ̀ mi jẹ́. Ìyàwó mi tí mo trust, tí ò lè ṣerú ẹ̀ rí, gbogbo nǹkan ni mo lè fi búra ẹ̀ pé láti ìgbà tí mi ti wọnú ilé mi, ọkùnrin mi ò gún rí ẹ̀ rí. Níwọ́n dẹ̀ wò ṣùṣù láti wá dánú ilé mi rú. Àgbàlagbà ni mí ní bá lọ́lọ́run á dalé ẹrú bó ṣe fẹ́ dalé mi rú yẹn. Ah, ó mà ṣe o. Tókọ ẹ bá tiẹ̀ ṣẹ́, ò dẹ̀ wọ́nà míì tó máa fi fìyà jẹ. Ok, ó dáa, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé. Ṣé báyìí náà lẹ ń lọ ká gbé yín? Ò bá tiẹ̀ sọ pé òun lọ kí n gbé ẹ̀, tó bá ti ń kọjá níwájú mọ́tò mi ni màá ti fi mọ́tò gbẹ dànù. Ọlọ́run á dalé ẹrú bó ṣe fẹ́ dalé mi rú. Ìyàwó mi tí mo trust, tí mo mọrúwà tó léwu, obìnrin mà burú o.
Wá, ọ̀rẹ́ mi, ṣó ń ṣeré ni? Ó mì pé máa yẹn lé ẹ dànù bí ẹran.
Ah, understatement ni ẹran. Ó lé mi báyìí, ẹsẹ̀ mi ò bá lọ. Ah, mo wish kò wà ń bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yóò bá dùn sọ jù báyìí lọ.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ yìí ò fẹ́ máa jọ ojú lásán mọ́ o. Nítorí pé ìyá tó bí ẹ kò gbà ẹ́ gbọ́. Ó tún lọ sọ́dọ̀ máa yẹn náà, kò tún gbà ẹ́ gbọ́.
Nǹkan tó rò yẹn gangan gangan ni. Ó ti sú mi. Ó ti sú mi gidi ni o. Mo ti gbà kámú. Mo ti jókòó mi jẹ́. Àfi kí n fi ọ̀rọ̀ olórí burúkú má ṣàǹfààní yẹn ṣàdúrà. Kí wàá máa sọ fọ́lọ́run wípé gbogbo nǹkan tó wà ní kọ̀kọ̀ kó tú síta ní gbangba.
Ok, bó o ṣe sọ yẹn, ó wà òkè. Fìjà fọlọ́run àbí? Kò sí problem. Bó o ṣe rí èmi o, Formula A12 la máa lò fún.
Formula 8 o.
Ìwọ má worry ọ̀rẹ́, ìwọ ṣàfilẹ̀ fún mi. Sórí cross leg ẹ̀ wàá gbélé gbọ́. Ah ah, irú wickedness wo nìyẹn? Kò sí wàhálà, á sọ̀rọ̀ later, ọ̀rẹ́ mi. Ah, can you imagine? Kò sí problem. Formula A12 yẹn náà ni. Ẹ máa make preparation ni.
Oníwà tútù bí àdàbà ni mo fẹ́ o. Aya tí kò ní fọ̀bẹ́yìn jẹ́ mí níṣu ni mo tọrọ.
Dúró, yúnífọ̀mù ṣe kú mú bí ìdodo ẹ̀fọn lára tiẹ̀ báyìí.
Bàbá Gani.
Àfi gbígbà wọn bímọ.
Wọ́n kúkú bímọ mi, télọ̀ ló rán, àmọ́ Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀. Ṣé pé ó ṣe rẹ́gí lára mi?
Dáadáa. Ah, ah. Ah.
Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀. Bàbá Gani.
Ẹ ti ẹ̀dùpẹ́ pé wọ uniform lé ní mo rí tẹ̀ ń sà láti gbà tẹ́yìn àtọ̀gá ti travel, ẹ̀ẹ̀kan péré báyìí ló wọ uniform o.
Láolú. Ó ní kòbòkòbò ní ẹ. Tútútútútútú. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ló máa ń mọ̀ kí mọ̀ parí ẹ̀.
Ẹ dúró, ẹ̀ẹ̀kan lọ́wọ́ yúnífọ̀mù láti gbà tá a ti travel. Màdàmú sì ń wòran.
Madam gbọ̀ngàn ló ní kó má wọ̀ mọ́.
Ẹ wò, Bàbá Gani, ẹ má dá onírà dáadáa yìí lóhùn. Ẹ lóòótọ́ bí ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì ni ó dẹ̀ nídìí. Ẹ̀dí ni wípé àwọn ibi tí máa ń gbé madam lọ, àwọn ibi tó ṣe pàtàkì ni. Ẹ ẹ kádẹ á máa wo ọ̀pọ̀ ìgbà náà inú mọ́tò máa kún jókòó sí. Mi ò ń bọ́lẹ̀.
Inú mọ́tò ló máa ń jókòó sí. Kí ló ayé tó lè wọ yúnífọ̀mù?
Ẹ wò ó.
Ọ̀gá.
Ẹ rà sà. Ok sir. Ṣé eléyìí nìkan?
No, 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 ọkọ mi. Rárá, ẹ jẹ́ kí ní ìgbé mi jáde kí bàbá Gani máa gbé Ẹ̀yin lọ bí tẹ́ ń lọ.
Ta ni ò lè gbẹ́ nìkan jáde nínú gbogbo wọn? Níyì náà ló ń gbé wọ jáde látijọ́ ẹ̀. Jẹ́ kí bí bàbá Gani gbé ẹ jáde, òun náà ló kú mọ́ ọwọ́ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Gbogbo ibi tí wọ́n bá lọ tiẹ̀ lè mímọ̀ kébì ọkàn gbé wọn jáde kí rọra máa wọ àwọn kẹ́jẹ́kẹ́jẹ́.
Ẹgbẹ́ inú òsì sọ̀njọ́, ṣé mo pè é sọ̀rọ̀ ni? Èmi àtọkọ mi sọ̀rọ̀ báyìí wà nẹnu òṣì wọn bẹ ẹ̀ ń dá sọ̀rọ̀ èmi àtọkọ mi. Are you okay? Ṣé ìwà okay? Ṣé nǹkan máa ṣe yín? Ẹ kó balẹ̀, má dọ̀bálẹ̀ òṣì fún mi, má fún ògùn dọ̀bálẹ̀ fún mi. Sorry darling, ṣé mo pè wọ́n sí kókó dá sọ̀rọ̀ mi àtẹni? Irú nonsense òṣì wo nìyẹn?
Tó bẹ́ẹ̀ yẹn.
Ẹ wo ọkọ mi, jọ torí Ọlọ́run. Sórí ní ìbò ṣe wà yìí, mo máa ń like driving ẹ̀. Tó bá ń wà mí, ó máa ń wà mí dáadáa. O ti understand? Kò kí ń gbé mi, kò ń fi mi, kò ń gbé mi sínú kòtò. Sórí bàbá Gani, wọn mọ̀kọ́ tó ń ṣe. Tó bá wà ní wọn complain fún wọn, kì í gbọ́ràn. Wọ́n máa ń ṣe mí jìgìjìgìjìgì ní.
Ok, èmi náà ni mò ń sanwó àwọn méjèèjì.
Yes.
Kò sẹ́ni tí ò lè gbé mi jáde nínú ní.
Bó tilẹ̀ ń kẹ́pọ́n wọn létó.
All right, sir.
Ohun tí ó tó nǹkan ní jẹ́ wọ́n lójú.
All right, darling. Kẹ́ take care, ṣé gbọ́?
Ọ̀dẹ̀ lọ sí gate.
Hello, mo ń bọ̀.
Yes, ma. Tí ó kàn ló máa máa dá sí oko ònu.
Wọ́n wá fóun tí ó sí. Wọ́n fi dáhùn tí ń bẹ láàmú. Ẹdìyẹ tí ń sórí àkìtàn ni wọ́n. Bẹ́ẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì wọ́n jábọ́. Mo lẹ́dìyẹ tí ń sórí àkìtàn ni wọ́n o. Bẹ́ẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì wọ́n jábọ́.
Onínàbì, dúró ń bẹ̀, dúró ń bẹ̀, dúró ń bẹ̀.
Kí ló ṣe ẹ́?
Ha! Ẹ aṣẹ́wó.
Aṣẹ́wó.
Kí ló ṣe ẹ́?
Gbọ́kọ́ gbọ́kọ́ gbọ́kọ́.
Kí ló ṣe ẹ́? Ṣé mo fún ìyàwó ọ̀gá mi ò bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Kí ni ó lè?
Your wife.
Bẹ́ẹ̀ni, ìyàwó mi.
Hey! Ìwọ ò rí gbàgbàyà ni ẹ. Àfi ò jẹyọ̀. Tó bá dẹ̀ jẹyọ̀ ni, àjọṣọ èmi ẹ̀. Àjọṣojú èmi àti ẹ̀. Ìwọ ò fẹ́ kí gbádùn ọkọ mi. Ìwọ kò ní nísìnyí.
Kí ló ṣe ẹ́ náà? Ah! Ṣé ní nǹkan tí ọ̀rẹ́ ẹ ṣe?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má fi tèmi sí ẹjọ́ torí Ọlọ́run, ẹ fi tí ṣe tìyín, please. Ọ̀rẹ́ mi súnmọ́ jọ.
I'm embarrassing you. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí ló ti rí?
Hello. Ma. Níyì, can we go now?
Ẹ ìtàn sọ òyìnbó òfò, go where? Ó lè ní yóò lè wojú wọn, ó lè. Ó yẹ sùn, very good, yes.
Kí ló ṣe ẹ́ náà? Kí ló
Òkú mi lọ gbọ́ kúrò mi. Àbọ̀ torí mi ní kúkú kò bí kò ṣe yíyẹ. Èmi ni máa lu ọkọ mi gbọ́. Olówó orí mi, èmi ni máa lu ẹ gbọ́. Má wọlé olóṣó. Olóṣó. Gbọ́kọ́.
You are embarrassing me now. Kúrò jáde.
Àgbàyà. Àgbàyà.
Ọ̀rẹ́ mi sùn, ọ̀rẹ́ mi sùn, sùn.
Wà bá lọ́nà.
Jọ̀ọ́, kí ni nǹkan tó máa ń ṣe ẹ́ ná? Síndara, mo bi ẹ́ léèrè, kí ni nǹkan tó máa ń ṣe ẹ́? Èmi ò mọ nǹkan tó rọ́ọ̀lù ẹ́, mi mọ nǹkan tó ṣe ẹ́ o. Ìwọ ló mọ̀ yàn dá lọ́nà. Ìwọ ló dá ìyàwó ọ̀gá ọkọ ẹ̀ dúró lójú ọ̀nà. Ó lọ dá lọ́nà. Níbi tó ti ń kojú bọlé tó káàkiri pẹ̀lú àwọn ọ̀rẹ́ wèrè tẹ́jọ́ kóra yín káàkiri. Ah! Nítorí Ọlọ́run. Síndara, wo ojú mi dáadáa. Wo ojú mi dáadáa, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tí ọkọ ẹ bá fi lè lé ẹ jáde nínú ilé, kò sí àyè fún ilé mọṣú lé mi o. Kò yá lọ mú yẹn dání dáadáa, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni kò sáyè ilé mọṣú lé mi.
Mọ́mì, ọ̀rẹ́ tó ń tẹ̀lé kiri ló fẹ́ balẹ̀ ayé ẹ̀ jẹ́. Àwọn ló ń pò kọ ìbànújẹ́ fún. Mo dẹ̀ wí wí kò gbọ́.
Èmi náà mọ̀, mo mọ̀ àwọn tíṣà tó ń kọ́ni tí wọ́n ń gbowó. Àwọn ni wọ́n ń kọ́. Ó ṣàfẹ́ fi ọwọ́ ara ẹ̀ da ìgbéyàwó ẹ̀rú ṣá. Níwọ̀. Ẹ sọ fún mi ná, Olúwa sì ń dára. Tí ọ̀gá bá dá ọkọ ẹ dúró níbi iṣẹ́ yẹn, kí ni nǹkan tó fẹ́ dá lára nù?
Mọ́mì, tó bá máa dá dúró kó dá dúró.
Ẹ́
Kémi ṣáà ti gbádùn ọkọ mi.
Ṣé ń gbọ́rọ̀? Tó bá máa dá mi dúró kó dá mi dúró. Kò burú. Ṣé bá kújọ máa mu gàrí ẹ̀ ni? Ṣé ń gbọ́rọ̀?
Tó bá dá ọkọ ẹ dúró kó dá dúró. Síndara. Bàbá mi, ojú ò mà ní tiẹ̀.
Àmín ma.
O ò ní ṣẹlẹ́yà.
Àmín.
Wọn ò ní gbaṣẹ́ lọ́wọ́ ẹ lágbára Ọlọ́run.
Àmín ma.
Mi ní wá kankan nu yín tí o.
Àmín ma.
Ìwọ ni máa bẹ̀ torí Ọlọ́run. Bá mi ṣe sùúrù. Lẹ́yìn eléyìí tí rẹ̀ bá tún ṣẹlẹ̀, ah, wọ́n fún rẹ̀ wàá dá mi mọ̀ pé ah, Àṣeyẹ yóò tiẹ̀ gbádùn, kì í ṣe bíi ti wèrè. Múra sí o.
Ẹ ṣé mà.
Tó ti gbọ́. Tó bá tó pe mọ́mì tí bá fún ẹ ní bàkàrà ibi tó jókòó sí yẹn, ìwọ ọ̀dẹ̀ játijàti.
Ṣóun ló yẹ kí n máa.
Gbádùn òṣì lọ́tà ni mo fẹ́. Òkè ẹ̀yìn ẹni kí n wà. Òkè jókòó, mò ń bọ̀. O fẹ́ sọ̀rọ̀? O fẹ́ sọ̀rọ̀ àbí? Ọ̀dẹ̀ òpònú kọ́rẹ̀kọ́rẹ̀. Wọ́n fọwọ́ ara ẹ lére síta ńlẹ̀ ọkọ. Wọ́n fi ọwọ́ rẹ̀ wọ́n fi da ìgbéyàwó ẹrú ló bá parí. Má bínú àbámi torí Ọlọ́run.
Náà mo ti gbọ́ yín mọ̀.
Ìdààmú ò ní débẹ̀ o.
Ọ̀nà.
Ṣáà máa wo tọ́lọ́run mọ́ lára torí Ọlọ́run. Tó bá ti ń wò mí báyìí, ìyàwó ẹ̀ ló ń wò. Torí Ọlọ́run jọ.
Ẹ ṣé gan mọ́ mi. Mo ti gbọ́ mọ́. Ọlọ́run á jẹ́ ó gbọ́.
Ọlọ́run á jẹ́ kán gbọ́. Játijàti rádaràda lára ló mọ alámòdì.
Mo ló níwà tútù bí àdàbà, obìnrin mo fẹ́. Aya tí kò ní fọbẹ̀yìn jẹ mí níṣu ni mo tọrọ. Ìyàwó tí ó fẹ́ mi
Tá a bá gba tíkẹ́ẹ̀tì, a lè rí ẹ.
fẹ́ mi nítorí owó.
Ẹ má bínú. Ọ̀nà ló pọ̀. Iṣẹ́ kúkú ni.
Ìyàwó tí ó fẹ́ mi
A lè máa.
Ìwòye àná gan-an ṣe ń sọ̀rọ̀ ẹ̀.
dénúdénú.
Ẹ
Ìyá èmi àti Túnjí sọ̀rọ̀ ẹ̀ náà.
Tí kò ní fẹ́ nítorí ọ̀la.
Àná la ṣe ń sọ̀rọ̀ ẹ pé ó di fírífírí.
ẹ má bínú. Iṣẹ́ ni. Ṣé bẹ́ẹ̀ mi náà rè?
Wọ́n sọ fún mi pé fàájì kékeré yìí tó ti rọra ṣe fún ẹ yìí, òun ló máa mọ̀ o.
Ìyẹn kéré. Ìyẹn kéré.
Àṣírí.
Fàájì máa ṣan bíbà ilé ni.
Jẹ́rìí ẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ó ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ. I've been going through a lot. Inú mi náà dẹ̀ dùn wípé ẹ wà níbí lénìí. Recently mo ṣàkíyèsí nǹkan kan.
Bí kíni?
Mo ṣàkíyèsí wípé tí n bá ti délé, tí n bá fẹ́ ṣojúṣe mi pẹ̀lú ìyàwó mi, nǹkan ọmọkùnrin mi ò ń gbérí.
Come again. Repeat it.
Àní sẹ́, kí ló ń sọ lẹ́nu yìí? Ó mọ̀ mí now.
No, ṣé kò ń ṣe stress, bóyá stress iṣẹ́ yẹn ti pọ̀ jù.
Mo fẹ́ rò bẹ́ẹ̀, àmọ́ ó ní nǹkan kan. Ó ní àlàyé kan tèmi àti ẹjọ́ máa ń, ó ti yé yín. Tí n bá wà pẹ̀lú yẹn, ah, iná pìtì. Àmọ́ tí bá ti dọ́dọ̀ ìyàwó mi,
In that case, màá suggest pé ká try ẹlòmíì.
Ẹ ó get kó tún náwó síta, òun bó ṣe máa rí.
Mi ò ro nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí o. Èmi rò pé bóyá ọ̀dọ̀ alágbo kan àbí nǹkan kan.
Èèyàn máa kọ́kọ́ mọ nǹkan tó ń ṣe kó tó lọ sọ́dọ̀ alágbo, àbí wàá lè sọ fálágbo jẹ̀dí ni o, ọ̀pẹ́ yìí ni nǹkan báyìí ni o, ó ti get. Ẹ má wulẹ̀ jẹ́ ká làágùn jìnnà. Ó rántí Ṣadé?
Ṣadé.
Ṣadé ex ẹ̀. Ọmọ ẹ sì nífẹ̀ẹ́. Ó bá mi sọ̀rọ̀ ẹ àṣírí last week.
Òótọ́ ọ̀rọ̀ ni, ọmọ yẹn ṣì nífẹ̀ẹ́ o.
Ohun tí ó yẹ kó kàn kò ń sọ̀rọ̀ Ṣadé. Àwọn náà mọ̀ nǹkan tó sọ ex mi. A ní ẹ júwe ọ̀dọ̀ alágbo fún mi kí nǹkan.
Irọ́ sẹ́.
No, nǹkan tí mo ti fẹ́ bí pẹ̀lú ọ̀rọ̀ tó tébù kalẹ̀, jọ sọ̀rọ̀ alágbó wà ńbẹ̀.
Wo bí kò sọ́nà àbáyọ kọ̀ọ̀kan ju Ṣadé lọ. Tó bá ti try ẹ̀ ló máa tó mọ result. Ó mọ̀ bóyá ìyàwó ẹ̀ ló ti fara kó nǹkan, ó kàn fẹ́ máa dára ẹ láàmú. Jẹ́ ká kọ́kọ́ try Ṣadé. Jẹ́ ká gbọ́ṣẹ́ Ṣadé wò. Ó ti yẹ. Jẹ́ fún mi try
Ẹ bó la ti fẹ́ bẹ̀rẹ̀?
Àmọ́ èmi mi máa wọ̀ fìyẹn sọ́wọ́ tèmi. Ẹ mú nǹkan lọ. Fìyẹn sọ́wọ́ tèmi, má rọ̀ lọ.
Kí ló dé? Ṣe sọ̀rọ̀ Ṣadé. Ẹ mi ò tí ì gbà Ṣadé.
Káì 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 káì.
Ó ti text mi tẹ́lẹ̀.
Rí Ṣadé.
Àjọmọ̀ yín ni.
Kí wọ́n ṣolóṣo.
Mi ì rí Ṣadé. Àwọn tí mo rí inú rẹ̀, wọ́n lè sá, wọ́n lè dé. Nǹkan kan náà, Ṣadé àti Ṣadé nǹkan kan náà ni wọ́n. Ó ti yẹ, má tún wọ́n wọn mọ́. Bá wa sọ̀rọ̀ sórí irú nǹkan tó ṣe ó ti ṣèyàn kan lójú mi rí tí mo sọ fún ẹ. Mẹ́rin mẹ́rin ló fi yanjú ẹ̀. Bọ̀bí mo fẹ́ mi tí ẹ ṣe lè gbé sí. Mi mọ̀ bó ṣe ká tó sí, mo ṣe méjì wá. Sórí tán bá ti ń bọ́n ṣe wà yẹn, wọ́n pè wọ́n lólóṣó, hook up ni, débẹ̀ bá wọn ni. Ẹ̀ nà án ká ìbọn yẹn náà wọ́n lè rí. Ẹ̀ sórí bọ́n ṣe wà yẹn, tán bá ṣe ń pọ̀, náà máa máa pè ó ti wà ń kómà, wọ́n ní láti jí.
Kí ló wà fún ma? Kí ló ń pọ̀? Kí ló ń ẹ lọ jàre.
Kí ló máa ń ṣe ẹ̀gàn? À ń kì à ń sà olówó mẹ́ni tó kú. What is your problem?
Calm down.
No, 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 no. Don't tell me what is not what.
Délé má Irọ́, irọ́, ìwọ náà ìwọ náà ní sùúrù.
Filẹ̀ jẹ́ kó
Kí ni problem?
Ìwọ náà má kì í fún wọn pé ìwọ náà ní sùúrù. Mo mọ̀ pé kò ń ṣe irú èèyàn bíi tiwa.
Ọ̀n láti dènà torí ẹ̀ náà láyé ṣe wọlé, kí ló kà wá pẹ̀lú.
Pẹ̀lú sùúrù ni, kì í ṣe bí èèyàn bíi tiwa. Àwa la mọ bó ṣe jẹ́. Sórí wo bí oògùn tó solve problem ẹ̀ lójókòó yẹn, jẹ̀dí ló wà lápò òun yẹn, alẹ́lẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ẹ̀yin ti tọ́ wọn wò.
Ah, wo bí ọ̀pá ẹ̀yìn ìkan tó ní extra ọ̀pá ẹ̀yìn.
Wà á rí pé o máa continue.
Wọn àbí ẹ.
After èmi.
Wọn ti bí ẹ.
Ọ̀dà ẹni sùúrù. Ẹ tí mo bí èmi mi gbé kan.
Wọn á kó méjì wá bí.
Kí ni nǹkan tó ṣe ń sìn?
Ẹ tí kan bá ti ń pọ̀, ìkan máa máa pè nǹkan tó ṣe lọ fà méjì ló lè ṣe.
Ṣọmọ champagne.
Ṣọmọ champagne. Ó mọ̀ pé tó máa ti ń pọ̀ champagne, tó máa ti ń pọ̀ champagne, ó kàn máa ru sókè. Gbogbo ìdọ̀tí tó wà ń bẹ̀ tó bá ti pọ̀ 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 pọ̀, ó máa fò jáde ní gbogbo ọ̀nà tó ti dí ló máa là. Wọ́n ìṣeré ọ̀nà ti dí ni. Gbogbo stress ara ẹ̀ ló máa kúrò. Gbogbo stress tó wà lára ẹ̀ pátá ló máa kúrò.
Ẹni tí mi mọ̀ pé iná pìtì ni owó ń ṣe.
Àwọn ọmọ ẹ̀ máa délé ròyìn, tá bá mú ẹ̀ tán, tá bá mú ẹ̀ tán, ohun ẹ̀ máa change sí ti Mario. Bóyá ló máa délé níbí ni mo máa kú sí níbi ìṣeré. Lọ try méjì. Ask for more, no máa ń pè. Ask for more. Appreciate us. Smile, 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 jalo. Ask for more, smile. Smile now. Ó ga jù. Ẹ pẹ̀lẹ́. My baby. Ṣẹwà. Ẹ̀yin babes, Ṣẹwà, okay. Oh good. Client yẹn ni.
Hi. Hello.
Kí wọn náà.
Mo kí wọn.
Wọ́n lè jú, wọ́n lè jú.
Hi.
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 Anyway, ṣé ti sọ fún wọn yìí ká máa.
Ah, irọ́ máa sọ káì. Ah, iye tá a máa ń fún yín kò ń ṣe ah, stop.
Oh.
Ẹ̀hẹ́n náà.
Okay.
Ìjẹ́ ìbá ṣe ń
Kí ló tó wọ́n wò báyìí? Ṣé ẹ̀fẹ̀ bá a ṣe?
Tó bọ́ tiẹ̀ ṣe wù ní kó wò.
Wọ́n pa gbogbo obìnrin.
Sísọ.
Àwa náà lè máa ṣe.
Mo jẹ́rìí.
Bí alẹ́ wọ́n bí ìsàlẹ̀.
Mi wò pé kémi máa fi bí àtẹ́lẹsẹ̀ wọn ṣeré.
Ṣó mọ room 306?
Sórí 306 tó ń sọ yẹn, ààfin ńlá, yàrá ńlá náà ń pè bẹ́ẹ̀. Ẹ ó mọ bẹ́ẹ̀. Ẹ gbà mí gbẹdẹbẹ gbé súnmọ́.
Ìfẹ́ la máa gbé ẹ lọ́la.
Ẹ̀hẹ́n.
Orí mi.
Ẹ gbọ́dọ̀ ó gbọ́dọ̀ rìn ẹ̀.
Ṣé virgin lọ̀rẹ́ yín ni?
Iná ẹ má wọrí.
Láti ẹ̀jẹ̀ virgin, a máa disvirgin ẹ̀ straight. Sáyé náà.
Ìyàrá ńlá ni 306 tó ń sọ yẹn.
Kò ráwọn nǹkan tá a kó wá ni.
Ẹgbẹ́
Má worry.
Ṣé báyìí?
Sọ ara lẹ̀ fún kọ́sítọ́mà.
Ó ti ẹ̀ wọ́n ṣe mí kí n máa látẹ̀lẹsẹ̀.
Ó ti wàá ti máa filẹ̀, ó ti máa fẹ́ jáde ibi tó kọ́ àbá sí.
Hello.
Alpha. Ó ti ọ̀nù voice ẹ̀ gan kó wọ́n ti pa ẹ́ Ọlọ́run. Ìyá sọ fún ẹ náà, àwọn ọmọ yẹn máa pọ̀, wọ́n á pè jáde, orí kò ti jáde báyìí. Wọ́n bí ẹ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwa ti pay bills àwọn ọmọ yẹn. So, àfẹ́fẹ́ lẹ̀ tẹ́lẹ̀ ni, but now we need to leave. Àti wọn bí látẹ̀kàn, so a ní láti máa lọ. Bó ṣe kọ́kọ́ fún wa, tó bá ti délé, nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin wa àti ìyàwó ẹ̀, ẹ̀ jẹ́ ká tún mọ̀.
Ẹ lè má lọ, ẹ lè má lọ. I'll get back to you.
It just gets so worse.
Ọmọ kì í báwo dẹ̀ ni?
Rẹ́rẹ́ ti rùn. Wọ́n pa sáyé ni wọ́n jẹ́ kó jáde lé ọ̀run.
Mo mọ̀.
Ọmọ yẹn bad.
Nǹkan tẹ́mi mọ̀ pé ó ṣú ọ̀jù.
Everything ti jáde. Tó bá gbọ́ voice ẹ̀, àánú ẹ̀ máa ṣe.
Can you see what I'm saying? Mo sọ fún ẹ tẹ́lẹ̀, ìyàwó ẹ̀ no trust her.
Jẹ́ kó délé náà. Máa fún wa feedback náà.
Okay, ó tẹ̀ rí yẹn náà sọ.
Jẹ́ kó fún wa ní gò kọ̀ọ̀kan sí. Bámà.
Bámà kọ́, bámà ni, fún yín gò kankan sí. Jọ̀ọ́ mi fẹ́ bí ẹni question, gbogbo yìí tá ti ń ṣe látàárọ̀ yẹn.
Irọ́, má ṣe bẹ́ẹ̀.
Kò plus wọn. Hello? Bá mi.
Wá, ẹyọ òní kí ìjábọ́ lára ẹ̀.
Ìjọ jábọ́.
Àṣìṣ.
Bá mi ní mọ́tò.
Jẹ́ kó fún alẹ́ ọkọ̀ kan sí lápò fi.
Irọ́, ilé yá.
Kó ranú lọ, kó get out kúrò lọ́dọ̀ mi jọ. Kí ni gbogbo rubbish? Ah, irú kí leléyìí ná? Mà kò máa ná èèyàn necessarily. What's the meaning of this, for crying out loud? Ah, ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin. Kò dẹ̀ gbérí, kò kúrò níbi tó wà. Ó kọ̀ ọ̀rọ̀ kalẹ̀ bí ẹ̀fọ́ tẹ̀lé.
Sọ inú orí burúkú ẹ sọ. Ní kíni? Ní wọ̀. O ṣe fẹ́ gbọ́? Mo ti lọ yẹra mi wò. Yes, kò dẹ̀ sí nǹkan kan tó ṣe mí. Ó mo pé lọ́mọkùnrin. Òun wá ẹnu sí mi. Wọ́n ló mọ bí tó tójú bọ̀ tó rìnrìn òṣì sí. Tó lọ kókò kúkò. I'm a complete man. Yes.
Ó pé lọ́mọkùnrin.
Burúkú gidi.
O tún ní effrontery láti sọ fún mi wípé o pé lọ́mọkùnrin, o lọ ṣe ìranù òṣì níta, o wá sọ fún mi, ṣé indirectly ni àbí directly? Ó rí pé ò ní tìjú.
Orí ẹ̀ dàrú. Orí ìwọ náà dàrú. Kọ́ sí kò ní jọ. Complete man. Mo pé gidi kan ṣe dànù. Adé máa sọ̀rọ̀ sí mi, a máa sọ̀rọ̀ sí mi.
Àgbàyà ni ẹ.
Kí ni?
Àgbàyà ni ẹ. Àgbàyà ni ẹ.
Wo mo gun kẹ̀kẹ́ yẹn dáadáa.
Àgbàyà ni ẹ.
Yeah. Ah. Ah, yóò dà fún ọ. Ah.
Kò ní dà fún wa tó wẹ̀.
Ẹ má para ẹ. Ẹ eyín eyín eyín.
Ọ̀rẹ́ mi, gbà mí. Tèmi mà ti ń ta lọ rèé. Kò máa fẹ́ fún ní mò ń má dẹ̀ dàbí ẹni pé orí mi ti fẹ́ yí.
Ọ̀rẹ́ mi, first of all, lórúkọ Jésù tí ò ní ta. Àmì ṣé òun try láti sọ fún mi sí pé ọkọ ẹ̀ ní kó lọ yẹ ara ẹ̀ wò pé òun wà okay medically, physically and otherwise?
That was what he said.
Definitely, dájúdájú, ó ní ojú mi síta.
Ah, èyí tó ní ju ojú mi lọ. Èyí tó ní ju ojú mi lọ. Ó ní láti rí bóyá sọ confidently. Yes, ó sọ fún mi, ó ní kí n lọ yẹra mi wò. Kò tiẹ̀ feel remorse about it at all. Mi ò ríran eléyìí rí, mi ì tí ì rí ọkọ mi báyìí rí. Àmọ́ yẹra mi wò ń ta yẹn ló bá mi báyìí. Bó kò ń ṣe bí tọkùnrin mi o. Kò ń ṣe bí tọkùnrin mi. Àánú mi jẹ́ kọkùnrin mi kò rí.
Ọlọ́run má jẹ́, mi ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, so mi ò lè ní kí wọ ọ̀rẹ́ mi lọ ṣe. That's not even an option.
Ó ṣe.
Àmọ́ ọ̀rẹ́ mi, ṣé mo nǹkan báyìí, mi ì fẹ́ kó ro àròkàn, má sunkún rárá, a máa wá nǹkan ṣe sí.
Bí kí ni?
Ìwọ má worry, àwa a máa wá nǹkan ṣe sí.
Àbọ̀kọ ẹ̀ tó ń police kiri yẹn kan ni ọkùnrin ò máa lọ́rùn o.
Mo ṣáà ń wò náà. Ṣé pé níyì ńlá ìyàwó ọ̀gá ó ń fasí fún ìyàwó ọ̀gá, abájọ tó ṣe ń gùn mí gàràgàrà lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo wò pé ta ló fún ọmọ yìí ní liver, kí ló gbé mi?
Ó kó yá gidi ni o.
Mo mọ ohun tí màá ṣe. Èní yìí náà ló máa mọ̀ tó bá fi dé bíbá yìí kan tí ó máa mọ̀ pé gbogbo nǹkan tó ń rò pé òun faṣọ bò, gbogbo ẹ̀ ló ti ṣí síta, jẹ́ kó dé.
Bàbá Gani, àgbàyà ni. Kí lẹ fẹ́ ṣe? Bàbá Gani, ìkà ni. Ṣé ti ríṣẹ́ mi fún mi ni? Ẹ ti bá mi ríṣẹ́ ní bakery àbí ilé epo. Ṣé wọn ní béèrè pé ta ló sọ fún yín? Ẹ tẹ bá fà lọ tẹ fà bọ̀, wọn ní béèrè pé bó lẹ ti gbọ́. Ṣé fẹ́ yọ mí iṣẹ́ ni ẹ fẹ́ lé mi bí? Ṣé bá gbàlagbà ni agbáwo gbọ́dọ̀ bá ọ jẹ́ o. Kẹ mẹ́nu mọ́.
Ṣé pé kí n fẹnu mẹ́nu?
Ẹ fètè mètè gan. Kò ń ṣẹ́nu nìkan, ẹ fètè mètè.
Fẹnu mẹ́nu fètè métè, adíáfúnwọ̀fà àlàbá tó bá kú jù lórí ebè tó dákú jù ń pẹ̀lẹ́. Yóò ti fẹ́ babẹ̀ jẹ́, yóò ti máa jẹ yíyan, yóò máa jẹ bíbọ̀, yóò máa jẹ ìṣe, yóò máa jẹ dídín, yóò tún máa ṣe ṣèrè bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ́mọ̀ yẹn o, ó ṣe tó kàn mí o, tọ́ba níbo lẹ ti gbọ́, kò ṣe mi lèmi sọ fún yín o. Ẹ̀yin lẹ́mọ̀ o.
Ó ti dà, ó ti dà. Wọ́n fà á fàkúfà ni, wọ́n pẹ́ tẹ̀ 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 tẹ̀. Ìgbésí ayé. Ǹjẹ́ gbọ́dọ̀ sọ fún wàhálà.
Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóòyà ayùn ládẹ́kojú ẹbọra tí gbénú omi. Alágbọ́tà ìdáná sí ni ẹ o. Bó bá ṣe rí gẹ́lẹ́ ni kò fi hàn mí. Torí bá jẹ́ ńlá bá sọ lómi àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ lómi àrílẹ̀ odò, gbogbo báwo yìí ni bá ṣe jẹ́ ni kò fi yé mi o.
Nǹkan tọkàn bá rò làwọn máa wí létí ó gbọ́. Ohun tọkàn bá rò làwọn ò wí létí ó gbọ́. Ohun tọkàn bá rò làwọn máa wí létí máa gbọ́. Òun ni. Ṣe rí nǹkan tẹ̀ ń wò yìí? Tẹ́ ẹ bá ti délé, ẹ rí i dájú pé ẹ fún nítọ̀hún kó sì fi sẹ́sẹ̀. Tó bá ti fi sẹ́sẹ̀, ẹ dá yòókù dáwọn ọgbàrún mọ́lẹ̀.
Bàbá, ṣé nǹkan tẹ mú dání náà?
Ọmọdé ò mọ ògùn ń pè lẹ́fọ̀ọ́. Kíkéré labẹ́rẹ́ kéré kì í ṣe mímì fàdíẹ̀. Ṣe rí n tó ń bẹ lọ́wọ́ mi? Ah! Iná ni. Iná ni. Tẹ́ ẹ bá ti ṣe bí mo ti ní kẹ́ ẹ ṣe, ah! Ẹ fi tó kù lẹ̀ fún wọn gbarún mọ́lẹ̀.
Ní kinní náà?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Bàbá, èmi expect pé kí àwọn nǹkan tiẹ̀ wà lára ẹ̀ bóyá bí aṣọ àbí nǹkan pupa àti nǹkan dúdú kan wé mọ́ ẹ mọ̀. Eléyìí ordinary chain lásán leléyìí.
Ọ̀rọ̀ yín yé mi. Ṣùgbọ́n àpọ́nlé oògùn òun là ń ṣe é dè mọ́pá. Ẹni tẹ́ ẹ fẹ́ fún tó bá so aṣọ pupa mọ́, ṣé yóò lè fi sẹ́sẹ̀? Ìbẹ̀rù ò ní lè jẹ́ ó fi sẹ́sẹ̀. Ẹ̀yin ẹ ṣe bí mo ti ní kẹ́ ẹ ṣe. Bó ti wà yìí, ẹ̀rẹ́ ni. Mo ti rẹ́, kì í ṣe jíjó.
O kò ń ṣe chain lásán lélẹ̀, ẹ ti rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Oh.
Ẹ gbà lọ́wọ́ mi, ọwọ́ àlàáfíà ń
Oh, yes, sir.
Ẹ wàá padà wá yìn mí láwo.
Ẹ wò, bàbá, tí ó bá ṣiṣẹ́.
Ẹ mọ́ tún sọ pé tí ó bá ṣiṣẹ́ yóò ṣiṣẹ́ ni.
Náà mú kan tí ẹ fi ń ṣe àkàwé ọ̀rọ̀ ni. Tí kinní tẹ́ fún mi bá ṣiṣẹ́, ah, ẹ gbúrò mi gbọ́.
Yóò ṣiṣẹ́ ìṣe tìrì.
Ẹ rí mi wò bí
Ẹ fún mi láwọn tí séńgì díẹ̀ kan.
Ẹ mú mọ, ẹ̀yin ẹ má worry, ẹ jẹ́ kí n délé. Ṣé owó tí fẹ́ fún yín yẹn, mo fẹ́ double ẹ̀ fún yín ni. Màá send gbogbo ẹ̀ sí yín. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ délé láyọ̀ o. Owó kì í wówó tí ẹ ní wówó tì, ẹ ní wáyì tì, ẹ ní wá láàfíà tì. Tọ́ Elédùmarè àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ìyá mi o. Ẹ kú ìjókòó.
Ẹ ṣé gan ni ma.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ọmọ mi, ǹjẹ́ o lè rántí bóyá ẹnìkan bùn ọ lẹ́bùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Bí kéèyàn bùn ọ ní nǹkan pé gbà.
Rárá mà, kò sẹ́ni tó bùn mí ní nǹkan kan. Mi ò lọ́rẹ̀ẹ́, mi ò lẹ́ni tó lè bùn mí ní nǹkan kan.
Ọ̀rẹ́ mi, ronú sí dáadáa. Má kọ̀ fast sọ̀rọ̀. You need to take your time. Torí ìyá tó ń wo wọn kì í mú fún.
Èwo tí ló ń sọ yìí, ṣé orí mi wá pé ni? Mo mọ nǹkan tí mò ń sọ náà. Ìwọ náà mọ̀ lẹ́yìn ẹ̀. Kò tún sọ̀rọ̀ ẹ̀ tí mo sábà ní bẹ́yẹn bẹ́yẹn náà. Ó mọ̀ pé látìgbà tí mo ti marry ni mo ti yẹra for everybody. So mi mọ̀ mi.
Wò ó, ẹ má wulẹ̀ jẹ́ ọ́ dàríyànjiyàn. Bóyá kẹ́ ẹ lọ ilé, kẹ́ ẹ lọ rèé rò ó, tẹ́ bá ti wá rọ́nà àbáyọ kẹ́ ẹ má bọ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ẹ má jẹ́ lọ ilé.
Ṣé o mọ̀ pé mo ti ní kó o calm down, kó o ronú sí dáadáa? As it is, bóyá we need to go back home. A padà wá tó bá ti rántí sí, àbí? Ẹ ṣé gan ni mà.
No. Ṣé ọkọ mi wá já làjòjì ni? Bóyá ìgbà míì tọkọ mi bá ra nǹkan wálé fún mi, ó ti tán. Ẹnujọ́ mẹ́ta yìí, ó ní màdámù òun, ó ra àwọn nǹkan oríṣiríṣi. Kò dẹ̀ pẹ́ náà, ó dẹ̀ tún ra.
Pẹ̀lẹ́, my dear.
Ṣé ọkọ mi?
Gbogbo wàhálà tó ti ṣe nìyẹn.
Mo bí mi ní pedicure.
But guess what?
What, baby?
I got you something special. Yeah. Just hold on.
Oh, babe, you got me an anklet.
Yes.
It's so beautiful.
You like it?
I do.
Let me see. I say ìyàwó mi.
Thank you, baby.
Láì jẹ́ tí wọ̀ bó ṣe dúró.
Ó dúró dédé. Ó ṣé ọkọ mi.
Anything for my baby.
God bless you.
Amen. And there you go.
Oh, it's so beautiful.
Ah.
Thank you.
Well, then by one second. Ah. I miss you too, baby.
Yeah.
Ah.
Ó dẹ̀ gbá.
Ẹ ṣeun, Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀, ó ṣeun o. Ní tí wọ́n ń pè ní ankílẹ̀sì àbí nẹ́kílẹ̀sì yìí, ah! Ibi wọ́n gbà wọlé sí ọlá nù. Bẹ́ẹ̀ ni, ibi wọ́n wọlé sí ọlá nù. Ọ̀yá, bọ̀ wá kíákíákíá. Pánsá ò fura, pánsá jáná, ajá ò fura, ajá jìn lọ̀rọ̀ rẹ̀. Torí bó ṣe wà yìí, bó ṣe wà yìí, ní tí wọ́n fi lé ọ́n tẹ̀sán nù.
Màmá, ẹ jọ̀ọ́, bóyá kẹ́ lo nǹkan táwa understand. Tẹ́sọ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Tẹ̀sán ni wọ́n máa fi páàlè lóbìnrin lára. Tó jẹ́ pé kò sẹ́ni ó lè fẹ́ bá ní nǹkan pọ̀ tí ó ṣeé ṣe, yóò mọ ọ̀rọ̀ ni kò ní le. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, ó ti sùn náà.
Ayé mi ti bàjẹ́. Ẹ mo ti jí mi jí mi jí mi.
Wọ́n bí ẹ̀kọ́. Màmá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ni ṣíṣe, kí la fẹ́ ṣe sí gangan? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Sórí bí mo tiẹ̀ ṣe bí mo ṣe bọ̀ yìí tí mo mú dání, oró tí ń bẹ lára rẹ tó ti pọ̀ sí ọlá látẹsẹ̀ dórí ni, torí oró rẹ ti wà lára rẹ láti àtẹlẹsẹ̀ dórí ni pẹ̀lú. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Nǹkan ṣe mí.
Ọ mẹ́wàá sí ọ, mẹ́wàá sí ọ.
Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ ṣe sí?
Kí la fẹ́ ṣe sí? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Àti sá wá sọ́dọ̀ yín bá, ẹ jọ̀ọ́, ẹ gbà wá.
Sórí gbogbo oró tó pọ̀ sí ọlá òun, àgbo tó lò ní o, ìkan tó lò ní o, dáyìí ń dán ìyá mi. Àmọ́ bó ṣe wà yìí, kẹ́ ẹ tó délé lónìí, rí pọ́ ọ̀rá irú rẹ̀ gangan kó fi sẹ́sẹ̀ o, rí pọ́ ọ̀rá irú rẹ̀ kó fi sẹ́sẹ̀.
Káwọn ọ̀tá má bàa mọ̀ pé o ti rọ́nà àbáyọ. Ǹjẹ́ o ti gbọ́? Ọ wà o.
Ẹ jọ ṣá lè bóyá ká snap ẹ fún mi fóònù.
Snap kíni?
No, so that a lè rí exact one rà lọ́jà.
Ẹ má yá.
Yá, gbé fóònù ẹ síta.
Ẹ sáré pé rà ká ẹ fi ẹsẹ̀. Kó o fi ẹsẹ̀ ni o, ká sì rí ọmọ tù o. Ó fúra ni.
A máa wá mà.
Ẹ yà wá.
A máa wá. Ṣé ká mú padà wá àbí?
Àní kó fi yíhun sẹ́sẹ̀, eléyìí máa wà lọ́dọ̀ tèmi nìyí. Lọ fi yíhun sẹ́sẹ̀, ètò bá tún kù, á máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ǹlẹ́, ẹ kílé o, ẹ máa lọ.
Ṣìndára, kí ló ń jú ẹ lọ́wọ́ gọ́gọ́ tó fi jó lẹ́nu sọ fún mi? Kí ló dé, kí ni wàhálà iṣẹ́ wa pọ̀ báyìí? Kájà wá sọ pé ọkọ ẹ̀yìn àlè lóòótọ́. Jọ sọ fún mi, ṣé ó gbé wá ká ẹ mọ́lé ni? Ó gbé wá sí matrimonial home ẹ? Mo bi ẹ́ léèrè.
Màmí.
Ọmọ ẹ̀.
Ṣó ní láti gbé obìnrin mi wá sínú ilé wa kí n tó bínú àbí kí n tó jà? Màmí, mi ò ní jáwọ́. Àyàfi tí obìnrin olòṣì olórí burúkú olówó ogbó tó ń ṣílẹ̀kùn fọlé yẹn tó bá ṣíwọ́ lẹ́yìn ọkọ mi nìkan ni màá lè jáwọ́. Láì jẹ́ bẹ́ẹ̀, èmi àti ẹ̀ máa jọ ná tán bí owó ni.
Ṣìndára, ṣé ó dìgbà tí o bá da gbogbo ẹ̀rù tó rí rúdurùdu rádaràda pátápátá tó fọ́ lójú lójú àwa mọ́?
Ojú mi á mọ́ tó bá dìgbà yẹn.
Ojú àmọ́ tó bá dìgbà yẹn.
Kó fọkọ mi sílẹ̀, kó jẹ́ n rí mímú kí n enjoy ọkọ mi. Kí lẹ fẹ́ jẹ́ kí n lọ bá yín sè?
Ebi ò pa mí. Ṣìndára, mo bẹ̀ sọ lọ́wọ́ òfin mi sórí ìjókòó wọlé lọ. Lémi mo ṣe lálábùkù lọ́wọ́ ẹ. Tí onílé bá ti ń fi àparí iṣu han àlejò, òwe ilé tó lọ ni. Fẹ́mi kọ́ bá wá dénú ilé yìí ìsọpọ̀ màlè ni mí. Ó ṣe wàhálà fàbùkù mọ́ bẹ́ẹ̀ o.
Ṣìndára, ṣebí ọmọ bá sọ̀rọ̀, òní ń bá ìsọ̀rọ̀ òde kúrò wájú mi, kí ló ṣẹlẹ̀?
Kí n tún kí n pọ́ kí n mọ járò. Ẹ tún ti ń bá rìn àjò yín lọ. Àbí? Nǹkan tó ń wá nídìí akọ iṣu yẹn, wàá bá nídìí ewùrà.
Ètò túmọ̀ sí?
Tó túmọ̀ sí kí n là pẹ̀rẹ̀ mú ẹ. Ìranù.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. I don't have time for this. Ó ṣàárọ̀ kùtù. Ohun ẹ̀kú dáhùn bọ́ ẹ̀kú má dáhùn. Mi ti jáde ní tèmi.
Wàhálà ilé ayé tí wọ́n gan náà nìyẹn. Ó ní ìranù. Àgbàyà onírùnkùn. Ajá tó kún tó máa sùn mọ́ ní gbọ́ fèrè ọlọ́dẹ.
Madam ti dé. Ọ̀rọ̀ à oníyọ. Alẹ́ pọ̀.
Ṣé.
Madam, ẹ káàbọ̀.
Báwo ni? Anyway, mo gbé báàgì kan sínú mọ́tò yẹn. Gbé bá mi nulẹ̀.
Ó ilẹ̀kùn sí. Ó bó ṣe ń gbọ̀n. Ó ilẹ̀kùn lórí sí bororo wàá rí gbẹ̀yìn ẹ wàá ń gbọ̀n ó ń gbọ̀n bí ojóbèlè orí adàgbàjẹ́ kókó rẹ lọ wàá rí gbẹ̀yìn ẹ o, wàá rí gbẹ̀yìn ẹ.
Okay. Ó yẹ kó tí mo kó mo fẹ́ kó hug mi kó tó máa lọ ni. Torí ẹ̀ mo ṣe ní kó bá mi gbé báàgì wọlé. Mi ò ṣe pé anything.
Bye.
Bó tilẹ̀ ń kẹ́pọ́n wọn létó.
Ẹ mo rí yín, mo mọ̀ mo máa sọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Pẹ̀lú ìfẹ́ tí mo ní sí ẹ, tó wá jẹ́ ordinary driver mi, tó di ẹni tó ń lọ́mọ, tó ń kiss ẹ nínú pálọ̀ mi. Ó mà ṣe o. Jọ̀ọ́, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo ìfẹ́ ni mo fi bẹ́ẹ̀ lọ. Tó bá ló fẹ́ ni mo bẹ́ẹ̀ fẹ́. Tó bá ló fẹ́, mi ò fẹ́ náà nìyẹn. Kò sí ohun tó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi tí mi ò ṣe fún ẹ. Èló ni salary ẹ tó fi wá jẹ́ pé driver mi ló ranjú mọ́?
Ọkọ mi, kò dé wá rí bẹ́ẹ̀ o. Bọ̀ ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ṣe rò ó. Ẹ wo, torí kí bọ̀bọ́ yìí bá mi ṣe látàárọ̀ tí mo dẹ̀ rí pé ó ti fẹ́ máa lọ sílé, mo wá wò pé kí n tiẹ̀ fi hugging kí n fi appreciate ẹ̀. Nítorí ẹ̀ ni mo ṣe hug ẹ̀. There's nothing between us. Kò sí nǹkan kan láàrin mi àti ẹ̀ rárá àti rárá, mi ní kókó bá jẹ́.
Obìnrin, obìnrin tó tó ìbẹ̀rù yín. Ah, kò sí nǹkan kan láàrin wa àti ẹ̀.
Kò sí.
Bó ṣe le tó yẹn. Kò burú. Kò burú. Mo ṣá mọ̀ pé obìnrin tó bá yàlè tí ò bá parẹ́, á pa ọkọ. Àmọ́ ó better kó tètè lọ jáwọ́ kó tó di pé yóò bu ẹ́ lọ́wọ́.
Mi ò yálé, Mi ò yálé ọkọ mi. Mi ò yálé látìgbà tí mo ti fẹ́. Lẹ́yìn ìwọ nìkan kò sí ọkùnrin kankan tó gorí mi. Ìwọ nìkan ni. Kò sí anybody. Chief.
Bẹ́ẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì, wọ́n ń jábọ́. Àpọ́nlé jìnnà sílé wọn, bẹ́ẹ̀ pọ́n wọn lé, wọn ò lè ṣe kí wọ́n mọ́ ṣe ṣe àbùkù.
Pẹ̀lẹ́, madam.
Lọ́yà, ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́ mà, ṣé lè bá mi sọ fún àlejò yín kọ́kọ́ bá excuse wa díẹ̀ fún bí one minute?
No. Lọ́yà, ẹni tó jókòó yóò kì í ṣàlejò. Yeah. Ìtorí ẹ̀ gangan ni mo ṣe wà níbí lọ́jọ́ tèmi. Nǹkan tẹ́ bá fẹ́ sọ pátápátá, ẹ sọ lójú ẹ̀. Ṣé gbọ́?
Lójú wọn?
Yes.
Ó àbáwọn ilẹ̀ ń sọ lórí fóònù tẹ?
Yes. Bẹ́ẹ̀ni.
Ok, ẹ rà sà. Still, ẹ mọ̀ pé mi àti yín ti sọ ọ̀rọ̀ lórí fóònù kó tó di pé wáyé.
Yes.
Ẹ ó wá ní nǹkan kan tí mo fẹ́ ṣàlàyé fún yín. Ẹ tó jẹ́ kó jẹ́ láàrin ẹ̀yin àtèmi. Ni mo ṣe ń bí àtàwọn kọ excuse wa fún ní ju one minute lọ.
Lọ́yà,
Ma?
tí ẹ bá lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ, àdàkẹ́ sọ́nsìn. Ṣé ní bẹ́ẹ̀ ṣe ń parabolate yẹn? Ó dàbí pé ẹ tí rẹ̀ láti sọ nǹkan tẹ́ fẹ́ sọ. Yes, because properties tá à ń sọ ń pa ẹ̀, èmi ni mo ní.
Of course.
Mo dẹ̀ jẹ́ kó yẹ pé mo fẹ́ hand over ẹ̀ fún ìfẹ́ ayé mi. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ṣẹ̀ wà nù ẹ̀ ni?
Àwọn ọ̀dọ́.
Yes.
Okay.
Ah, he's my guy. Ẹ wo bí, ẹ má jẹ́ ká waste time.
Okay, ma.
Ẹ gbé document jáde, kémi sign sí, kó náà dẹ̀ sign sí. Ó ti tán, kẹ́dẹ̀ hand over ẹ̀ fún. Ah, kí lẹ̀ ń waste time fún?
No problem. Since tó yẹ pé ibẹ̀ ṣe fẹ́ nìyẹn.
Bí mo ṣe fẹ́ nìyẹn, mímú ni nǹkan mi náà.
Láti refuse yín. Actually ma, èmi náà ti prepare document yẹn already.
Okay.
Ẹgbẹ́ ti ṣe pè mí bọ̀, ẹ mọ̀ iṣẹ́ mi lèmi ń ṣe. Okay. Madam.
Yes.
Ẹ má láti bá mi sán sí ọmọ wa.
Okay.
Okay. Oh. Wait, wait now. Oh my God. I need to tẹ̀ dúró kí sáré lọ freshen up ká tó bẹ̀rẹ̀ everything now.
Freshen up fún kí ni?
Hey now.
Màá lò bẹ́ẹ̀.
Má lò bẹ́ẹ̀.
Màá lò bẹ́ẹ̀.
Má lò bẹ́ẹ̀.
Ó ní ẹ bàtà rẹ ti wà lọ́nà.
Okay, ṣé o fẹ́ ká sáré kọ́kọ́ ṣe ọkàn before kí tó lọ ṣáwà ni?
Ẹyọ kan báwo? Màá ṣì manage bíi mẹ́ta.
Ẹ́ Kí ló dé?
Ẹ̀ kí ni? Ní kí ni?
Ah, okay, jẹ́ kí n lọ bọ́ṣọ mi, jẹ́ kí n jẹ́ everything. Ní sùúrù.
Màá bọ́ fún ẹ, màá bọ́ fún ẹ.
Àní kò ní sùúrù.
Kọjá bẹ́ẹ̀, kọjá bẹ́ẹ̀. Ògbólógbò ewúrẹ́ ni màmá tó máa ń ní túẹ́túẹ́ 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 lẹ́nu. Ah! Ògbólógbò àgùntàn a sì máa ní jọ̀lọ̀jọ̀lọ̀ lọ́rùn. Adébá fún àárọ̀ máa jà mọ́jẹ̀bi. Ah! Àmì ara sọ mí náà. Mo sọ bẹ́ẹ̀ náà. Mo ní gbó dúdú biribiri. Ìkòkò dúdú birimu birimu birimu. Báwo ló ṣe jẹ́? Nígbà tẹ́ ẹ tan fìtílà tẹ́ ẹ tún fẹ́ fi kòkò dé pa. Ẹ̀yin dọ́láyé, ẹ má jẹ́ kí wọ́n gbẹ́rù mi látẹ̀yìn. Ha! Ewúro ni wọ́n gbé lọ́wọ́ yìí. Wọ́n wá fẹ́ gbọ̀n sínú àmọ̀dùnú mi. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ará kan ò ní sán lọ́rùn kí babaláwo tẹ́wọ́ gbà láyé. Tàǹgìrì o, tàǹgìrì o, bí àbá sí tàǹgìrì, ọ̀dà mi lójú pa wọn òwú. Ìwọ ló yí lọ, ló sì ń yí bọ̀ nílé ẹni tó bá nígbòná. Tàǹgìrì, má gbàbọ̀dẹ̀ fún mi. Kí ló dé tó fẹ́ máa dá dúró? Ṣebí mo ní kó ọmọ yí lọ, kó ọmọ yí bọ̀ ni, kí ìbò ní mo lè bá wọlé mi. Talẹ́ni náà tó fẹ́ gbó ewúro, tó fẹ́ gbó sínú àmọ̀dùnú fún mi? Àrà ò ní sán lọ́rùn kí babaláwo tẹ́wọ́ gbà láyé. Mo ṣe tó mo fẹ́ fi igi lugi, mo fẹ́ gbóhùn igi, mo fẹ́ fi ọ̀pẹ lu ọ̀pẹ, mo sì fẹ́ gbóhùn ọ̀pẹ. Lónìí náà ni kò ní dọ̀la, mo fẹ́ fẹsẹ̀ kan délé ọmọ ọlọ́jà ìdìgbò mẹ́kùn. Ọláníyì, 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 wọ ni mo fẹ́ bá ní gbólóhùn. Nítorí pé kí ni a gbọ́dọ̀ lẹ́ni ní mọ̀sán ká tún wá mú kíkan, wọ́n sì gbọ́dọ̀ gbẹ́rù mi látẹ̀yìn. Ó dẹ̀ wo òrìṣà ìṣẹ̀dá rẹ ni mo fẹ́ bá ní gbólóhùn ọ̀rọ̀. Tó o bá ń bẹ lóko, mo fẹ́ kọ́ tàtí wẹ̀rẹ̀ kọ́ wá gbọ́ mi. Tó o bá ń bẹ lódò, mo fẹ́ kọ́ dẹ̀yìn bọ̀. Ọláníyì o, tó o bá ń bẹ níwàdí àṣà, mo fẹ́ kọ́ wá jẹ́ mi ní mòho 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 ní mèsì àwọn wọn lótú ìfẹ́. Ìṣẹ̀dá rẹ o, ọyá wá jẹ́ mi ní tèmi. Ìwọ́dà. Ẹ ṣé, mo dúpẹ́. Afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń gbèrè pàdé olókun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀fùfù lẹ̀lẹ̀ tí ń gbèrè pàdé ọlọ́sà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ̀yin ìyá mi ọ̀fọ̀ kọ́ ni mù ajímọ̀jẹ̀ nǹkan tó léegun, ẹ̀yẹ sápóyò orú àròdì màgàlè sápóyò ogun àfijọ́ ẹyẹ tí ń jẹ ní gbangba oko. Ooo, ẹ̀yin ògbólógbò ẹyẹ jẹ fún ọmọ ènìyàn mọ́ bi. Mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ̀ jẹ́ ti fún tẹ̀dọ̀ mi, ẹ sì má jẹ́ ti fún tẹ̀dọ̀ Ọláníyì náà. Ọláníyì, ìṣẹ̀dá rẹ mo fẹ́ kó wojú mi. Ẹni tájá bá bá lọ sóde, òlàjà tẹjú mọ́. Wọ́n bí, wọ́n bí. Mo kìlọ̀ fún ọ, mo ní gugigugi kọ́ sọ gígùn kọ́ má bàa gungi aládìí. Mo sì sọ fún jẹjòjẹjò rẹ kọ́ sọ ejò jẹ kọ́ má bàa jẹjò àgbádú. Mo sọ fún jẹranjẹran rẹ kọ́ sọ ẹran jẹ. Níjọ́ tó bá jẹ odidi màálù, ó ṣeéṣe kó dẹ́kun ẹran ní jíjẹ. Èmi mà pé nǹkan tó burú ni kí má jèsì ó tójú ra rẹ lọ sọ́run alákejì. Àmọ́ kúyẹ̀ lórí rẹ, tó bá kọ̀la yọ ọmọ kọ̀la ni. Ọmọdé ò gbọ́dọ̀ sí ní pákè kó wò ó, àgbàlagbà gbọ́dọ̀ sí ní pákè kó wò ó. Kò sẹ́ni náà tí ó síjú wọ̀rùn tí ò ní tójú rẹ̀ ò ní pẹ́ yẹ̀rẹ̀yẹ̀rẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀, àmọ́ wọn fẹ́ kó síjú wọ̀rùn, ó sì ti síjú wò ó, ojú rẹ̀ wà ní pọ́n yẹ̀rẹ̀yẹ̀rẹ̀. Nítorí pé kí ni àrá ò ní sán lọ́rùn kí babaláwo tẹ́wọ́ gbà. Àrá ti sán lọ́rùn o, babaláwo sì ti tẹ́wọ́ gbà lórí ayé nítorí ọ̀rọ̀ tiẹ̀ ni. Nítorí pé òkè tó gun tí ẹ bá ṣe pé torofínní lẹ́nìyẹn tó kó ẹ̀ mọ́ bọ̀, ọ̀bá mọ́ padà wá sílé ayé mọ́. Ó yẹ kó o ti gbẹkuru jẹ lọ́wọ́ ẹbọra. Àmọ́ torí pé àwọn tó láyé wọn ta mí lólobó, wọn jẹ́ kán gbẹ́rù mi látẹ̀yìn. Àǹfààní ìyún lọ jẹ. Ìṣẹ̀dá rẹ̀ wà wá pẹ̀lú mi hàn yín. Máa wò mí ni o, mo fẹ́ kọ́ ọmọ wojú mi ni. Ojú kòró ọ̀gbọ́dọ̀ ojú kòró jẹ ní mẹ̀sí àwọn wa lótú ìfẹ́ títí tó fi ṣe tó fẹ́ ṣe bí tó ti ń ṣe tán. Jẹ́ kẹ́ lómi ọmọ ṣiṣẹ́ rẹ lọ.
Okay. Oh.
Fìrìfìrì lásán ni wọ́n mọ̀ rí ẹnìkan lẹ́yẹ mú sọ́gbọ́. Bí wọ́n bá ti sọ̀kalẹ̀ lórí òkè tó ń gùn lọ́wọ́ òun, ibi tí wọ́n ṣe yọ padà lọ sórí oníbi, èmi yọ padà sórí elépè. Èmi lúbúlúbú jẹ́ ọlọ́mọ sọ bẹ́ẹ̀.
Sá máa wò mí, máa wò mí. Ẹ̀yin tó láyé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo gbọ́ korokoro dé lájà koro, mo gbọ́ gìrìgìrì ẹsẹ̀ lájà koro. Àwọn ìyá mi ọ̀fọ̀kọ̀ ni mù, àwọn ni wọ́n ń gúnyán. Tẹ́ ẹ bá gbọ́ pékélé pékélé lọ́nà odò, Ògún ló ń gúnyán. Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù, Ògún ló ń gúnyán, Ògún ló ń gúnyán.
Ah. Oh my God.
Oh, that was good.
Dàbí kò ní sùn kí tẹ̀ freshen up, eh? Baby, àwọn, don't tell me you're tired.
Tired báwo? Ó rẹ̀ mí tí.
Rẹ̀ tí.
Ebi ẹṣin.
Pẹ̀lú bó ṣe ń breathe náà. Ti fi hàn pé ó rẹ̀ náà.
Fi bí mo ṣe ń breathe sílẹ̀. Mo ń túra kí ni.
So, tó túmọ̀ sí pé o ṣì ní interest. O fẹ́ ṣe mọ́ wọn mọ́.
Èdì. Èdì. Ah.
But me, ṣo mọ̀ pé a ní láti wà very careful sí. Because àwọn èèyàn ti ń fura sí mi àti mi ò dẹ̀ fẹ́ wàhálà.
Kí ló ń ba ẹ lẹ́rù? Ẹ́?
Ṣé kò tó kẹ́rù bà mí ni? Etí wo ló fẹ́ bá wa gbọ́ nǹkan tá à ń ṣe?
Máa fòyà. Don't be scared. Fi wọ́n sílẹ̀. Jẹ́ kí wọ́n máa ṣe tiwọn. Káwa máa ṣe tiwa.
Kí n fi wọ́n sílẹ̀.
Fi wọ́n sílẹ̀ jàre.
Ká máa ṣe tiwa. Kò dẹ̀ sure pé kò lè sí problem later.
Imagination yẹn ni wọ́n kọ́ àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó jọ. Trust me.
Okay, baby.
Ah.
Come on, give it to me. More. Àbí ṣé kí ni wàá ra ẹ̀bẹ̀ ni?
Ah. Ó ti mọ weak point.
Kí n fún ẹ láwọn nǹkan kan.
Yeah.
Kí n fún ẹ lọ.
Yeah.
I should give it to you.
Wá pa mí dà ọ́. Yeah, wá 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 mi bí mi ṣe máa wá.
Kò ṣe kí n máa bọ̀. Ṣé mi ẹ̀ gbé?
Gidi.
Mo máa wà ẹ́ pa ni.
Wà mí. Bí mi ṣe ń wà ẹ́ pa lórí àbí bí mi ṣe ń wà.
Ṣe, you know.
Give it to me, darling.
Àbí ká máa lọ ní bathroom.
Ah, bathroom yẹn dàbọ̀ tẹ̀ ó dá ọkọ̀ mú mi méjì.
Bá mi, ó ṣe bí ẹni pé mo débi báyìí. Mo wá sọ́dọ̀ yín bí.
Ó ṣe bí ipò òdebo. Kìí ṣe bí ipò ṣe bí ipò ọ̀dọ́dọ̀ mi. Ọ̀dọ́dọ̀ mi ni. Bí ẹ bá ṣe pé ká dúpẹ́ lọ́wọ́ Òṣòlúdẹ̀gún, òun ló ta mí lólobó. Ó ní kan nínú àwọn ọmọ agboolé wa, wọ́n ti fẹ́ gbèrú onítọ̀kùn látẹ̀yìn. Nígbà tí mo délé agbára tí mo sàbí ògùn ni mo wá rí i pé Ọláníyì tèmi kù fún ní bàbá. Òun náà fẹ́ gun ewúro sínú àmùnùnú rẹ̀. Ìdí nu tí mo ṣe pẹlẹ́dà rẹ ní wàjòwàjò pé kó já mi ní mèsì ọwọ́ ló tù ìfẹ́.
Ẹ̀hẹ́n, mo sọ náà. Bí báyìí náà ni. Bá mi, àmì ara sọ èmi náà.
Àmì ara ò ṣe ní sọ. Ọjọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá tó bí ọlọ́mọ tó jẹ́ gbọ́n mi, kó o sì dúpẹ́ lọ́wọ́ òrìṣà ilé wa òòṣà Olúdẹ̀gún tí ò padà lẹ́yìn mi, tí ò sì padà lẹ́yìn wọn tó ṣàtìlẹ́yìn. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni ọ̀gbọ́n wọ́n ti sọ jígà lágbolé wa. Wọ́n wàá máa béèrè pé ṣéwájú ilé lẹ́fẹ́ ká sín sí àbí ká lọ rèé sín sẹ́ńkùlé. Àmọ́ ìṣẹ̀dá rẹ àti ìṣẹ̀dá bàbá rẹ àtòsọ Olúdẹ̀gún òun ni ó jẹ́ kí wọ́n kí wa kú ọ̀fọ̀ lágbolé wa.
Ẹ̀rí báyìí mà níkà.
Ayé níkà àbí kí ló sọ nísìn? Nígbà tó ọmọ aráyé bá ṣe àìdá tán, wọ́n á wá sọ pé àìdá ló ṣe àwọn. Ìwọ gángan nìkà tó ń gbénú ayé tó ń pè níkà. Nígbà tẹ́ni ẹlẹ́ni pàjùbà tó roko tó gbìn ìgbàdo sínú oko rẹ̀, àgbàdo wá tọ́ bọ́ bọ̀kú bọ̀kú bọ̀kú. Ìwọ wá débẹ̀ nínú oko olóko, o sì gbé àgbàdo tiẹ̀ wá bẹ́ ń kékeré, ọbí àgbàdo yànmọ̀yànmọ́, ọwá ta tiná. O jókòó sínú oko olóko, ọ̀ ń jẹnu yẹ̀gìyẹ̀gì bí wèrè pọnmọ́, àgbàdo alágbàdo náà ló ń jẹ o. Ọ̀wá láyé níkà. Bọ́bá ṣe pọ́bì tiẹ̀ lẹ́nu mi máa ń sàbálẹ̀ lórí sọ lè gbarú rí ọlá níyì. Ah! Irú yín báyìí lẹ máa ń jẹ́ kí wọ́n máa báwo oníṣẹ̀ṣe. Funfun sí lásọ awo. Ọláníyì má depo sásọ awo. Mọ̀ ń pa láṣẹ fún ọmọ ọ̀dá lábàá. Funfun lásọ awo Ọláníyì pé kó bá dà sí látọwọ́ rẹ. Ah! Alájọbí ó béèrè lọ́wọ́ rẹ.
Àwọn tó jó ní sẹ̀sẹ̀ pátápátá wọ́n béèrè lọ́wọ́ rẹ̀. Tó ti gbọ́? Wọ́n pa láṣẹ fún ọ ní wọn dálábà. Wọn fẹ́ rí wà tọmọbìnrin náà pọ̀ mọ́. Dákun Ọláníyì, sọ ọ̀rẹ́ ni tó gbé gbàdo, yóò bá gbàdo rẹ̀ kó fi ṣàǹfààní. Tó ti gbọ́ tí mo sọ fún ọ, kọjá kó nìyí ó pé ní o.
Mo ti gbọ́ yín bá mi.
Àmọ́ mo wá ń bọ́ sọ̀rọ̀ ọ̀fàdúró. Sórí bá bá múnú bí mi tí n bá fi ẹ̀kúnlé ọwọ́ tí n bá fi gbá etí rẹ̀, á máa bèrè ibi tó ti ń tọ́ pọ́pọ́ fún elépo ni. Àbí mọ́sà tí wọ́n fi òrí tán fi dín òní ọmọ wù ọ́ jẹ. Ẹ wo ibi tó tẹ fìlà sí. Ẹ wò ṣé bá ṣe ń dé fìlà lágbo lè wà lọ́jà dá padà.
Àwọn tó ti láì.
Ọláníyì wọ́n sì.
Ẹ má bínú, ẹ má bínú bá mi. Ṣó dà báyìí?
Bọ́mọlúwàbí ṣe ń dé fìlà nù. Ṣé o ti gbọ́? Eléyìí bá ti wá mú ọyá kùsọ. Sọnù ilé. Ìsọnù ilé àgbo tí bí tí mo pèsè kalẹ̀ kọ́ lọ́ọ̀rẹ́ gbé mu. Tó ti gbọ́? Lọ́ọ̀rẹ́ gbé mu kó sì jẹ búrẹ́dì díẹ̀ sí kó tó máa lọ.
Chief, Chief, díẹ̀ díẹ̀. Ah. Yeah. Yeah. Chief. Yeah. Chief, kí ló ṣe yín? Chief, kí ló ṣe mí báwo?
Omi o.
Ẹ ní sùúrù.
Omi o.
Ẹ jẹ́ wo ṣe, jẹ́ wo ṣe. Wait, wait, wait.
Omi o. Omi o. Omi o. Omi o. Omi o.
Chief. Chief. Chief, ẹ ṣílẹ̀kùn. Ẹ ṣílẹ̀kùn, ẹ kì í mọ̀ kọ́tà ṣe má mọ mi bẹ́ẹ̀ náà o. Chief, ẹ má mọ mi yẹ. Ah, mo dáràn. Ẹ gbà mí.
Omi o. Omi o. Omi o.
Kí ló ṣe yín? Chief.
Omi o. Omi o. Omi o. Omi o.
Chief. Kí ló ṣe? Chief. Chief. Ẹ gbà mí o. Yeah.
Omi o. Omi o. Omi o. Omi o. Omi o. Omi. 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 Omi o. Omi o. Omi. Omi o. Omi o. Omi o.
Ọkọ mi, ọkọ mi, kí ló ṣe? Ní sùúrù, ní sùúrù.
Omi. Omi.
Ah, mo kú o.
Omi.
Mo kú o. Yé, ẹ gbà mí, ẹ gbà mí kẹ̀. Kí ló dé? Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ó ti tó. Ó ti tó sẹ́ẹ̀. Ó ti tó. Ah, mo kú o. Ó ti tó.
Omi. Omi.
Rárá, rárá.
Omi. Omi.
Ó ti tó.
Omi.
No, no, no.
Omi.
Kò tó mọ́.
Omi.
Kí ló ṣe?
Omi. Omi.
Kí ló ṣe?
Omi.
Yé.
Omi ni. Omi ni.
Talk to me.
Omi ni.
Wait.
Omi.
Wait.
Omi. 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 Omi.
Wait, wait. Hey.
Omi.
Hey.
Omi.
Chief. Chief. Yeah. Mo kú ọ. Ta ló fẹ́ pè? Ẹ gbà mí o. Yeah. Mo dáná. Mo dáná. Chief. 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 Yeah. Yeah. Ah. Chief. Chief. Yeah. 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 Ta ló wà dé? Chief. Chief. Yeah. Yeah. Ah. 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 Chief. Ah.
Ah! Ah! Ẹni wọ́n bá pa sífù kóhun náà má kú mọ́ o. Kó gbélé ayé, kó júlé ayé. Kó fi jọ àwọn bàbá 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 rẹ̀ tí ó kú. Ah, sífù. Wà ṣe bẹ́ẹ̀ sọ sífù dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, wọ́n sọ sífù dàkúntàn jẹmọ̀jẹmọ̀, wọ́n sọ sífù dàlágbà tí ń jẹ lẹ́bàá ògiri.
Madam, ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú àtẹ̀mọ́ra. Tá a bá rẹni tó bá ní irú ohun tó ṣẹlẹ̀ yóò tó nǹkan, kí ó ń tọ̀hún kó mú kan náà mọ̀lẹ́bí ẹ̀ kó lù pa, àbí kó gbà ládùúrà wípé kọ́lọ́run dẹ̀mí ẹ̀ légbodò, àbí irú kí leléyìí?
Sífù tí ẹ̀ pọ̀ ju téèyàn máa sọ pé èyí tí ó kù tí wọ́n máa sọ pé kò tó nǹkan, kò tó nǹkan, kò tó nǹkan lọ. Sífù tó mẹ́wàá, sífù tó mẹ́wàá. Ohun tí mo mọ̀ tó dá mi lójú ni pé ẹni ó bá pa gúnugún onítọ̀hún ò ní kádùn. Èèyàn tó bá pa kàlàmàgbò kò ní kóṣù. Gbogbo èèyàn tó bá lọ́wọ́ nukú kátàkátà báyìí onítọ̀hún ò ní bá ọkọ́dún mẹ́ta. Tó bá kọ́lé ogún yóò gbó, bó bá rẹ̀ gbẹ̀fà mọ́tò yóò dànù, bó bá gbígbà ọmọ kò ní káyọ̀ kan ṣoṣo, onítọ̀hún ò ní kú bí aṣọ ẹ̀ wà.
Ká tó dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ni, torí bẹ́ẹ̀ yóò ṣe bóyá mi ni ò bá tún ṣe bá jẹ́ pé atalé tọ̀nà tó jẹ́ kó padà á já síbi tó já sí, kí la fẹ́ bọ́ lọ́dún àwọn alápàdúpẹ́ lọ́lọ́run, ká tún máa dúpẹ́ fọlọ́run náà.
Ẹ wò, ẹ wò, àtọpẹ́ o, àtàlápàdúpẹ́ o, àti gbogbo ohun yòówù tẹ́ ẹ bá tiẹ̀ pé ẹ wò, ẹ̀bẹ̀ kankan kan ni mo fẹ́ tọrọ lọ́wọ́ mọ̀lẹ́bí. Ẹ dákun, ṣe rí ohun tó lè mú kí inú sífù Ọyọ́ sí mi lóde ọ̀run tí wọ́n bá wà ni pé kí n gbégbèsè lórí ọ̀rọ̀ yìí. Ilé sábàbá ni o, Ṣakí ni o, Sìkàndá ni o, kọ́sùbọ́sù ni o, gbogbo ohun tó bá jẹ mọ́ bí tí mo lè rìn sí,
Èmi ò rò òkú sífù. Ẹ dákun, ẹ yọ̀ọ̀dá fún mi. Kó jẹ́ wípé ẹ ní tètè sin sífù kí n fi ráyè ró òkú wọn. Wọ́n gbọ́dọ̀ padà wá mú ẹni tó pa wọ́n.
Bàbá Gani, irú kí lélẹ̀? Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò tọ́ sí yín lẹ́nu. Ẹ ti ẹ̀ gba àwọn mọ̀lẹ́bí kan sọ̀rọ̀ tó bá tẹ̀jẹ́rú ìgbésẹ̀ tó fẹ́ gbé ní ẹjẹ́ ó ti ẹnu tí wọ́n jáde kó jẹ́ ti yín.
Wọ́n bá mi sí ọ ni. Nǹkan ojú sọ́dọ̀ ẹ o, torí ilé ń jẹ́ Sókótó, ó lè ń jà Káfàǹṣà, àrẹ̀mọ Aláàfin Ọ̀yọ́ ní tòun bàjẹ́. Ṣé Káfàǹṣà sọ́jà kún pópó ni àbọ̀já kẹtàn? Ẹ̀yin ó sórí rẹ̀ ti ẹ̀yin.
Àti wípé ó mà dàbí pé ẹ̀ ń da òkú láàmú ni. Ẹ jẹ́ kó lọ sin òkú táìmù tó yẹ kó sin òkú.
Exactly.
Kó lè lọ sinmi.
Ẹ wo, ẹ̀yin ó sórí rẹ̀ ti yín, ọ̀rọ̀ yóò ní dojúrú. Ẹ fún mi láǹfààní, wọn kò ní pẹ́ tí wọ́n fi sísì fún. Títí alẹ́ ọ̀la wọ́n sì sí fún. Ṣùgbọ́n ìdájí ọ̀la báyìí ní ti bẹ́ sọ́nà. Sífù ọ̀gbọ́dọ̀ kàn déédéé kú dànù báwọn. Àwọn kan máa wá rẹ́rìn lẹ́yìn, wọ́n máa wá jó sínú kọ̀rọ̀, wọ́n máa tàfà sínú mọ́lẹ̀, inú wọn máa wá dùn pa àwọn ti ṣe dáadáa. Òṣìṣẹ́ gidi lèmi lọ́dọ̀ sífù. Tẹ bá rí àwọn òṣìṣẹ́ olórí burúkú tó jẹ́ wípé wọn ò fẹ́ràn sífù, àwọn ni wọ́n lè ṣe kankan mi tó.
Gbogbo yín náà lòṣìṣẹ́ gidi. Mr. Níyì náà òṣìṣẹ́ gidi ni wọ́n. Ẹ wo, àfi kọ́ ló ń ṣàánú, ẹ ṣàjẹ́ kan lọ sinmi, chief, ẹ jẹ́ kọ́kọ́ mi lọ sinmi.
Bí sífù ó ṣe wà lóde ọ̀run tí wọ́n kó gbọ́dọ̀ máa ṣàdúrà fún mi tí bàárò wọn tí mo kàn jẹ́ wọn ó kú dàlẹ́ báyìí, èpè wọ́n máa ṣe fún mi, ohun tí wọ́n fi máa ṣàdúrà fún mi.
Bàbá Gani, ẹ jẹ́ káwọn mọ̀lẹ́bí tí ẹ sọ̀rọ̀. Bó jẹ́ yẹn náà lọ́fẹ̀ẹ́, ẹ jẹ́ kó ti ẹnu wọn jáde, kò tọ́ sí yín.
Ọ̀dà ọwọ́ yín mo ti tọrọ, ẹ jẹ́ n ró sífù.
Ju gbogbo ẹ̀ lọ.
Exactly.
Ẹ sà, wọ́n sì sífù, ẹ ṣáàjì òtọ́ alẹ́ ọ̀la. Ẹjọ́ tálẹ̀ ọ̀la, ìdájí ọ̀la ní ìfìgbèrè gbogbo rẹ̀ tí mo fẹ́ rìn.
Bàbá Gani, ẹ ṣeun, ẹ kú ìfẹ́ bí ọmọọṣẹ́ gidi ṣe ń ṣe sí ọ̀gá ẹ̀ nù. Àmọ́ ẹni tí ẹni sunkún sunkún lásán ni, ariwo lásán ló ń pa.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni palẹ̀ òkú mọ́, òun ló ti tán. So a nílò àti tún máa fà á nànà mọ́, ká palẹ̀ òkú mọ́, kẹ́ni tó ti kú kó lọ sinmi.
Kó lọ sinmi náà ni. Pípé pé gbogbo táṣe lórí ò lè pẹ́. Gbogbo táṣe lórí ò lè pẹ́.
Bàbá Gani, Bàbá Gani. Ah, ẹ fún wọn lọ́rọ̀ sọ.
Níyì, níyì, nínú gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yóò rí pé nǹkan ju sápọ̀dọ̀ ẹ̀.
Madam, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ má bínú pé mo pè yín ní pàjáwìrì.
Yorùbá ní òpè ẹni ní Ṣọlá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àjọ wà fúnra wa náà ni.
Ẹ nǹkan kan ló ṣẹlẹ̀.
Okay.
Ìyàwó yín ní properties lọ́dọ̀ mi ń bèbà.
Yeah.
Although nígbà kan wọ́n mú ọmọkùnrin kan wá sí bíbá, dá pé ìyẹn ni driver tó ń bá yín ṣiṣẹ́ nígbà kan. Ó wá ní kí n will àwọn properties yẹn fún un.
Ọ Níyì.
Yeah, níyì yẹn.
Ìyàwó mi ní kò will properties òun fún Níyì.
Bẹ́ẹ̀ni. Àmọ́ nígbà tó ń sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn, mò ń feel pé something is not right. Kò jọ ojú lásán, ó fẹ́ dàbí ẹni pé ẹ bí ìgbà kọ́ tí wọ́n lóògùn fẹ́ yàn àbí nǹkan, because she was so anxious like kí n pè jáde kó sign. Ah. Àmọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà àti ọmọ Yorùbá tèmi jẹ́, mo wá dàbí ọgbọ́n. Èmi ti prepare fake document fún wọn láti sign. So bọ́ èdè tó insist pé ẹ kì í ṣáà gbé jáde ní káwọn sign. Dẹ̀ gbé fún wọn, wọ́n dẹ̀ sign ẹ̀. Now, èmi wá mọ̀ pé kìíní yẹn ń ṣojú lásán, ó fẹ́ jọ ìgbà tó lóògùn fẹ́ yàn. Mo wá wò pé okay, kí n hand over properties yẹn fẹ́yìn. Tí oògùn yẹn bá ti wá ká lójú wọn, tára wọn ti balẹ̀ dáadáa, ẹ wá bá mi gbélé wọn lọ́wọ́. Ṣe mọ̀ pàgbàlagbà ní yín sá? Àwọn àgbà dẹ̀ bọ̀, wọ́n ní àgbáwo kò gbọ́dọ̀ báwọ̀ jẹ́. Tó tó ṣe bí ìwé, má bínú.
Ibi tí o sọ̀rọ̀ ẹ dé ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan sá.
Ìyàwó mi. So ṣé bẹ́ẹ̀ náà nífẹ̀ẹ́ òun àti Níyì náà ló le tó ló fi lè ṣerú nǹkan tó ṣe yẹn? Ok, ẹ wò ó, tójú ẹ bá wálẹ̀ bó ṣe sọ lóòótọ́, mi ò ní gbé document yẹn gan fún lẹ́yìn ẹ̀. Àjọ máa débí nígbà tí n bá máa hand over ẹ̀ fún mi.
Okay, okay.
Mo appreciate ẹ, o ṣé gan.
Ìyẹn náà dá. No problem, sir.
Ọbákí, tí bá sọ fún ẹ pé bọ̀bọ̀ is stupid, ó ní believe. Sórí document tó gbé fún mi yẹn, Òun ní believe pé fake ni.
Ah.
Jẹ́ ń gbé ẹ débẹ̀. Mo lọ sí Ministry of Lands and Housing. Wọ́n jẹ́ kí n mọ̀ pé ẹ document ẹ ilé ẹ exist o. Ṣé you understand? And document tó gbé yẹn ẹ màá sọ fún ẹ pé fake ni. Kò tálì mọ́ nǹkan tá à ń sọ.
Délé, jọ, ṣé mo yá owó lọ́wọ́ ẹ̀rí tí mo sọ? No, because I need to understand, ọ̀rọ̀ yóò yé mi, wọ́n rújú ni. Ẹ dá mi lóhùn. Ṣé mo ṣẹ́ rí tó fẹ́ fi eléyìí fi fìyà jẹ mí ni? Òun sùn ni.
Mi ò sùn, mò ń gbọ́ yín méjèèjì.
Kí ló sọ lẹ́nu yìí náà?
Ẹ ìwọ àti ẹlẹ́jọ́ ní business. Ìwọ ló gbé document fún. Òun ló lọ sí Ministry of Lands. Ìwọ ló gbọ́ original. Òun ní fake ni. Inú òde ṣiṣẹ́ ń bẹ̀ mi mọ̀ ń pẹ̀. So kí ló fẹ́ kí n sọ sí?
Nonsense ló ń sọ náà. Document mo fún ara mi gbà lọ́wọ́ lọ́yà tí mo sign.
Bọ̀bọ̀, wàláhì òun fẹ́ wọn ṣeré.
Má bínú, bọ́ọ̀lù ẹ̀ ṣe kámẹ́rà ni mo ṣe jọ sọ̀rọ̀ sọ fún ìṣàwàdà.
Bọ̀ mo fẹ́ bi any question. Mo parọ́ fún ẹ rí?
Bá mi sọ̀rọ̀ sẹ́.
I'm telling you the fact.
Pé kí ni?
Fake ni document.
Ẹ ò mọ̀
This is my last hope. This is my only hope. Bá mi sọ̀rọ̀ kan rọjú mọ́ mi ní à. Ibi tí gbogbo hope mi wà nìyẹn. Ibi tí gbogbo hope mi wà nìyẹn. Kí ló ṣe ẹ̀ dá mi lóhùn?
Tó bá ti believe me. Lọ sí lands lọ́la. Ẹ wọ́n á fi ràn yín méjì.
Àlejò lọ.
Ọmọ kì í sọ̀rọ̀ Ó délẹ̀ tí ò lè sọ̀rọ̀.
Kí ló dé mi? Ẹ torí pé mi ì rí document yẹn. Calm down. Ó ti sọ pé tó bá rú ẹ lójú pé document yẹn wà nínú mọ́tò, pé kò wá gbà kó gbé lọ sí Ministry of Lands kó lọ confirm ẹ̀. But I only advise you, ṣùgbọ́n ó ṣeé ṣe pé kò torí pé ó jẹ́ member wọn náà ṣe mú sílẹ̀. Tí ìwọ bá lọ, kó má jẹ́ pé a tún máa máa dáwọ́ tá a fẹ́ fi bail ẹ̀. You understand? So kò rò dáadáa.
Lọ́yà, bá mo sign now. Ah! Oh! Ah! Ah!
Calm down.
Ah! Oh, ọmọ kí kò lè yí ọkọ̀ ní kí calm down, mi ò lè calm down. Ah!
Ẹ ó mọ̀ ṣe ẹ lọ gba document ẹ kí wọn náà try, ó lè ó possible kó jẹ́ kó ń parọ́ fẹ́ lóòótọ́ ni. Pé ẹ jọ ẹ fún wa lówó, wọ́n lè gbé ẹ o.
Mo jókòó. Lọ́yà. Mo sign now. Kí ló sọ yìí? Ah! Oh!
Ẹ hello, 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 hello. Àwọn kan ló níbí. Àwọn kan ló níbí. Ẹ gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi. Ẹ farabalẹ̀, o ti ń làágùn gan. Farabalẹ̀.
Délé!
Tẹ̀lé, tẹ̀lé,
Délé!
Àríkẹ́, wọ́n ní tí kókó bá ń pẹ́ ní lápẹ́jù, a gbọ́dọ̀ jorí ìmàdò. A tún wá lè jorí ìmàdò. Àwùjọ kò mọ̀ láàní dé. Àríkẹ́, tá a bá tún wá gbà láti dé àwùjọ kùmọ̀, ṣebí wọ́n ní ìwọ̀nba ara ẹni, òun ló ń gbéyàn lékè ọgbọ́n. Àríkẹ́, ibi tó bá lé ayé ara ẹ̀ dé, nítorí ojú kòkòrò, ohun ọwọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fà á. Ṣé kò ti tán fún mi báyìí? Wọ́n jẹ́ kó yé mi pé chief ò tí ì kú o. Wọ́n sì wà láyé, wọ́n wà láàyè.
Mọ́mí o, mọ́mí o, mọ́mí o, mọ́mí o.
Ikú mi ò ṣe ikú mi ò Ṣọlá. Gbòòrò ọdún lè ní ikú mi jìyà. Rárá, rárá, ilé wa mi. Àmọ́ ṣé mo tó láti lọ bá chief ṣá?
Irú ojú wo gan-an mo fẹ́ kí chief máa fi wò mí? Ṣé mi ò ti fi ọwọ́ ara mi ṣera mi báyìí? Ìwọ Ọlọ́run. Ọjà nínú ṣọ́ọ̀bù, ó ti ń tán lọ díẹ̀díẹ̀. Tí gbogbo ọjà ẹ bá tán báyìí, ibo ni mo ti fẹ́ rówó fi rà mí? Torí bí mo ṣe ń pa owó ilé ni mo fi ń jẹun. Ha! Àríkẹ́, òbí tó bá lé ayé ara ẹ̀ dé, ó lékun méjì, ó dẹ̀ pàdánù méjèèjì lójú ayé ẹ̀. Ha! Mo lékun méjì, mo dẹ̀ pàdánù méjèèjì láìpẹ́ ọkọ. Irú ìgbésí ayé wo ni mo ń lò? Ṣé bí mo ṣe máa bá lé ayé mi lọ lélẹ́yìí?
Aya rere o ni mo fẹ́ o, aya rere o ni mo tọrọ.